Bá wí kó ṣàtúnṣe sí. Ẹni ó bá dábàá kó ṣàtúnṣe o. Ṣọkùnrin ṣobìnrin. Sandiya ele pa o. Ah, yeah. Ele pa o. Yeah. Ele pa o. Iṣẹ́kíṣẹ́ gbélé pawó. Gbélé pawó. Ìyá ní kàdùn. Gbélé pawó. Iṣẹ́kíṣẹ́ ni o, tọkùnrin tóbìnrin. Tọkùnrin tóbìnrin o. Iṣẹ́kíṣẹ́ ni o, tọkùnrin tóbìnrin. Tọkùnrin tóbìnrin o. Iṣẹ́kíṣẹ́ ni o, lè pawó. Kánì kánì kánì. Ìgbẹ̀yìn ní ntọ́lọ́kùn gbàdá. Sẹ́kìdá dìgá ní gbé ha. Ẹ̀ẹ́dẹ̀ lọ jáwọ́. Sàkíyá ní gègé o. Sàkíyá ní gègé o. Singale, singale gbélé pawó.
Why would you take my gold without my consent? Because me you understand. O mú gold mi, ó dẹ̀ lọ tà. What for? Who does that?
Fèyí, má bínú torí Ọlọ́run. Mo kò fi ṣe one or two things ni.
Ah, báwo ló ṣe máa sọ pé o sáré fi ṣe one or two things?
Mo sáré ta, mo fi save life àbúrò mi ni. I'm sorry.
Babe, ó ta. Ó fi save life àbúrò ẹ̀. But consent demand. Wọ́n tẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀. Possibility wà tó bá sọ fún, ó lè fún ẹ willingly.
Excuse me. Mo ṣe máa fún willingly? Ṣé gold jẹ́ bàtà tọkọ̀ máa dédé mú tó máa sọ fún pé mo fẹ́ fún willingly? Ṣé mi ni mo fa ìtàn ṣàbúrò ẹni? Because I don't understand what you guys are saying.
Ẹ ìwọ náà ní sùúrù. Ẹ Alex, ó yá, ìgbà wo ló máa dá gold ẹ padà fún?
Very soon, màá dá padà. Màá rà mí fún un.
Very soon wàá dá padà. Ṣé irú gold mi ló máa rà padà? Because mi ò understand. Abẹ́tà kò padà síbi tó ta sí, kò tètè lọ rà á padà lọ́wọ́ wọn. Àìjẹ́ bẹ́ẹ̀, inú ilé ìyá gbóná wọn gbogbo wa, and I won't take it lightly with you. Excuse me.
Fèyí, má bínú.
So that means pé ẹrù tí wàá gan ò save nínú ilé ní ẹ̀ náà.
Ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà.
So omi ìpín sí tẹ́gbọ́n ẹ̀ náà bá tún sick, wàá wá jí nǹkan tèmi.
Ìwọ gan ló máa
Wá tó bá wá, wọ́n máa wá ẹ. Bẹ́ẹ̀ mi try ẹ o.
Ẹ má bínú, ẹ bá mi bẹ̀.
Gbẹ́nu kò gbẹ́nu òṣì, kò gbẹ́nu òṣì lọ. Kí ni kọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀?
Na only you dey get problem.
Excuse, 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 ẹ jọ̀ọ́.
Ah, Dabira, jọ, mo fẹ́ bẹ̀ ẹ́ lẹ́bẹ̀ẹ́ kan.
Okay.
Gold tí Alice ta fún yẹn.
Okay.
Jọ, nítorí Ọlọ́run, ò dẹ̀ má ta fẹ́ lómi. Mo fọlọ́run bá bẹ́ ẹ ni.
Wọ́n ṣe sọ pé kí n má ta fẹ́ lómi. Ya za ki ce mun kai sai da wani gold nan? Yeah, you tie my money down now. Ó mi máa wà tied down, so kí ló fẹ́ kí n ṣe?
Bóyá tó ń sọ yẹn, mọ̀ pé mi ò understand ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣáà máa ta. Mo fi Ọlọ́run bá bẹ́ ẹ. Talis máa fi owó tó máa fi wá rà padà lọ́wọ́ ẹ̀. Jọ, nítorí Ọlọ́run.
Nǹkan tí mo mean ni wípé tí n bá ta gold yẹn, owó mi máa wà tied down, so kí ló fẹ́ kí n ṣe? I have to sell it.
Má bínú. Jọ̀ọ́, bá mi fún Alice ní little time. Ṣáà máa ta, jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Ẹ fẹ́ tie owó mi down o, and I'm not happy with it. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni wípé màá fún ẹ títí the end of this month.
Okay.
Tí n bá gbọ́ anything láti ọ̀dọ̀ ẹ àbí Alice or whatever, máa tà.
No problem.
Deal or no deal?
Deal.
Are you sure?
Yeah. Thank you, darling.
You're welcome.
Ó ṣé gan.
All right.
Thank you.
All right.
Daddy, ẹ̀yin náà lè sọ fún wa pé èèyàn kì í ní kinní kan ní ìmọ̀sán kó mu kíkan ẹ̀ àbí.
Àìlẹ́ni ní mọ̀sán ká mú kíkan.
All right, sir. Daddy, mo ti mu kíkan báyìí.
Ètò ọba lórí igi nu.
Daddy, ẹ wo, owó ò wọlé mọ́ bíi ti tẹ́lẹ̀. Gbogbo àwọn client mi ò sọ̀rọ̀ mọ́. Selina tó jẹ́ pé sure client mi kò tiẹ̀ bá mi sọ̀rọ̀ mọ́. Tí bá chat ẹ̀, kò ní sọ̀rọ̀. Ó yẹ kó dẹ̀ sanwó, àwọn owó kan wà tó yẹ kó san. Kò dẹ̀ ń ṣe bẹ́ẹ̀, ọwọ́ kan ló máa ń dá mi lóhùn.
Ìwọ lọ fẹ́ gbowó. Ṣé wo mọ̀ pé ojú ẹni máa làárí? Ọba ọmọ tó bá máa gùn, ẹsẹ̀ rẹ̀ ó ti rìn ni. Ọ̀wá jókòó tiẹ̀ àwọn ẹsẹ̀ bá ń rówó lórí ẹyẹbu kéékèèké tí mò ń fún àtọ́sẹ́.
Mo ń ṣiṣẹ́ gan. Mo ń ṣiṣẹ́ gan, mi ò kí ń sùn ẹ bí ṣe wà, mi ò tí ì sùn.
Wọ́n ṣiṣẹ́ lọ, ayé iṣẹ́ lọ wá nù. Ọ̀ wá ń sọ pé àwọn tó kù rẹ̀ ń gbowó. Ìwọ ọ̀mọ̀pọ̀ ọgbọ́n ńlá ni wọ́n ń dá sí. Téèyàn bá fẹ́ pẹran ńlá inú igbó ńlá ni ó lọ. Igbá ńlá la fi bomi ńlá. Mo sọ fún ọ ń jò ní ìpè tó o bá fẹ́ owó ńlá, kọjá dọ́gbọ́n sí. Tó o bá wọ́ ọmọbìnrin kan wá ní ìsìn tá a parí iṣẹ́ sí i la, kódà owó sùn ọ. Àwọn ìkejì rẹ tẹ́jọ́ ń ṣe yàmú kiri yẹn, ìwọ mọ̀ pé ọgbọ́n ńlá ni ẹ ń ta sí.
Ọṣẹ ni, àwọn náà máa ń wẹ ọṣẹ ni. Mo ń wẹ ọṣẹ náà. Ṣé àwọn ọṣẹ tí mò ń wẹ̀ nǹkan?
Irú èwo lọ máa ń wẹ̀?
Ọṣẹ tẹ́ ń fún mi náà ni tẹ́ máa ń gé fún mi yẹn náà ni máa ń wẹ̀.
Bóyá kó o wá kòǹgì sí tàbọ̀sẹ̀ lọ́sì. À ń sọ̀rọ̀, ò ń sọ kàtàkàtà, ò ń wẹ̀sẹ̀ ẹ máa wẹ̀ lọ ńgbèrí rẹ̀ ó bá ìfunfun owó dé. Ṣé ìwọ mọ̀ pé bíbọ́ àṣírí kéékèèké ni èyí tí mò ń fún ọ̀hún kọ́ ọ lè fi rí owó kọ́ ṣe tó jẹ́ gbòógì? Wò ó, ìwọ ọmọbìnrin kan wá, tó o bá ti rọ́ ọmọbìnrin kan ìwọ mú wá ká parí iṣẹ́ sí i la, owó ńlá dénú.
Ṣé kò ní kú ṣá?
Ẹ̀yin ń bẹ lọ́wọ́ Olódùmarè.
Torí mi ò fẹ́ ṣoògùn owó bàbá, mo kàn fẹ́ lówó ni o, ká kọ lọ́mọ yẹn ká parí iṣẹ́ sí ọ̀bọ̀, mi ò fẹ́ ṣoògùn owó.
Oògùn owó kọ́, oògùn owó kọ́, oògùn ajé ni.
Ṣé any how girl, any girl àbí?
Tó ti morúkọ ẹni tó fẹ́ mú àtàníjà wà wò nù.
No, any girl as in any ọmọ, any as in.
Kátàkátà wo lọ ń sọ lẹ́nu, ta ní bọ́ sọ̀rọ̀ ẹni? Àlọ́ ọmọbìnrin, ọmọbìnrin. Ẹni wo lọ ń wá kiri?
Ah, sorry sir, as in okay, ẹ ṣé gan sir. Màá pè yín lálẹ́ tó bá ti rí sir.
Ọ̀dà ọ̀dà.
Mo dẹ̀ fẹ́ fún yín kan sir.
Ìbọn ṣe máa ń fọ rárá náà ni, àmọ́ dandan náà nìkan lónìí.
Ẹ jẹ́ ṣe transfer fún yín.
Mi ò ń gbà, mi ò ní báǹkì. Àtẹ́wọ́ lára ìgúnpá nìyè kan ni. Wèrè ara rẹ náà gbogbo ìta ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ náà ni. Olórí ibú lẹ́yìn ọmọ yàmú yìí. Ńgbẹ́ bá ní ṣòro náà la máa ń rí yín. Bówó bá ti dé nísìn, àwọn ọtí ńláńlá lẹ́mọ̀ rè dànù kọ́tà lẹ́mọ̀ fi san rí. Ẹ sọ ọtí ńláńlá domi.
Okay sir, ẹ jẹ́ lo paga tó wà mẹ́ẹ̀ kí n bá yín gba cash sir.
Ọba lo káfíńtà sáti kówó wá.
Gbanzere gbanzoro, gbanzere gbanzoro, gbanzere gbanzoro, oh.
Ṣùgbọ́n ìwọ, èmi ò ní lè ráyè lọ.
Ẹ wá wo Alice Gbanzere.
Ó jàre, sí ìlú.
Ọ̀ kò rí sí much tá a fẹ́ lọ ṣe náà. Ká kọ̀ lọ síbẹ̀ ká kí wọn, ká lè máa lọ lé tiwa.
Mi ò kàn same mood mi àti pé àwọn èèyàn ti wà used mọ́ bó ṣe máa ń rí mi tí mo ṣe máa ń ṣẹ̀ṣọ́ mi, máa wọ ibì kan, gbogbo ẹ̀ máa wé, ó yẹ kó ti yé yín. So mi ò lè rìnrìn ìdọ̀tí.
Bọ́ àlọ́ party náà, even èmi gan inú mọ́tò ni màá jókòó sí.
Kò ní meaning, mi ò lè rìnrìn ìdọ̀tí ni mo ti sọ yẹn. Ṣé káwọn èèyàn máa wò mí níta kọ́ máa bi mí pé ṣé mo lọ ta gold mi jẹun ni? No, mi ò lè ṣe.
Òótọ́ ni.
Má bínú, mo ti gbàgbé pé ọmọge ẹlẹ́rù ni ẹ́. Ó ò ṣe é farawé rárá.
Ọlọ́run.
À ń bọ̀.
Ẹ ṣáà rántí ra nǹkan bọ̀.
Èè omi ìnẹ̀.
Ẹ má pẹ́ kó tó rùdì. Okay. Ṣé o ti mú gold mi wá? Kò ní fọ́ni.
You know say I no like this babe wahala. Babe, kí ló fẹ́ ṣe sí i? Ṣé ò ní ní miss ní kó tó lọ gbé nǹkan nìkan? At least o máa ní nǹkan tó gbójúlé kó tó ṣe irú ẹ̀.
Ṣorí, mo ti try gbogbo means but kò work out. Ẹni tí mo tún lè pè gan-an kò sí Nigeria for now.
Ò ní international contact ẹ̀ ni.
I think jẹ́ kí n try Nigeria.
Kò lo WhatsApp ni. Ṣé kò lo Instagram ni? Facebook is there. That message bo every angle. Tó bá sí online gan-an, tó bá jàjà wá sí online bá wọn máa pa ni. You're not acting fast o. You have to be smart.
Hello?
Ẹ ok, mi yìí bá yá ẹ̀ṣẹ̀ rí àbí eré ló yìí ń pè má wọ̀ rí nǹkan máa ṣí ẹ̀, nǹkan máa ṣí ẹ̀, starch ẹ̀ máa domi, èṣiṣẹ́ máa kùn yá ẹ̀. Màá yẹ káyọ̀ wá kí ẹ sílé. Ọlọ́run Àwọn ọmọ mi tó gbé jà oníjà nìkan ló máa ń gbé wọn, ń gbèjà wọn, wọ́n máa wá kíyà ẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí lẹ̀ ń bá
Ẹ àwọn ọmọ mi á ṣe nǹkan burúkú tẹsẹ̀ mọ́rìn, wọ́n máa wá kíyà ẹ̀.
Kí ló ṣẹlẹ̀ tẹ́?
Ṣé òṣèlú lórí burúkú ni ọ̀gàn fún rẹ̀? Kí ló tó fọwọ́ tọ́ mi? Wọ́n á lọ kọ́ mi sẹ́lẹ̀ yìí ni.
Kí ló sọ ẹ?
Kí ló sọ lórí burúkú o? Tẹ́ ẹ má wọ̀rì, má wọ̀rì, má wọ̀rì, má wọ̀rì, mo ò ní nǹkan tó fẹ́ sọ mọ́, má wọ̀rì.
Kí ló bá yín sọ? Kí ló sọ fún yẹn kan pariwo? Kí ló sọ fún yín gangan náà?
Náírà kí máa fọwọ́ bẹnu bẹ́ẹ̀ sọ̀rọ̀ àbí? Máa fọwọ́ bẹnu bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Ẹ má bínú.
Ó ti dàgbà.
Ẹ má bínú.
Ó ti dàgbà.
Ẹ má bínú.
Òkè èmi ló ń play mi, má bínú ló ń tẹ́wọ́ fún.
Ẹ má bínú.
Èmi ló ń sọ ọ́ bá máa lù mí àbí?
Ẹ má bínú gbà ẹ.
Wọ́n play ìjà ti bẹ̀rẹ̀ ìyá ẹ̀.
Ah, mi ò má bínú mi ò frank fún yín náà.
Wọ́n èmi ló ń fọ́ọ̀kì sí nǹkan tó máa ṣe kì í ṣe.
Ah, èmi mi ò frank fún yín.
Ẹ ok èmi ah ta ló pè mí?
Ẹ má bínú, mo sọ fún yín pé kẹ.
Ta eléyìí? Ta eléyìí? Ah ẹ ta eléyìí? Ẹ kí ló ṣẹlẹ̀? Ah sọ̀rọ̀ sókè, mo bínú lọ́wọ́ jàre. Èmi àtàbúrò mi ni. Ẹ tó yẹ náà ni mo ṣe ń pariwo. Sọ̀rọ̀ sọ̀rọ̀ tó fẹ́ mo ń fẹ́ mo ń ṣe nǹkan lọ́wọ́. Ah máyì kínú mi lọ́lẹ̀. Mo sọ kí àgìsà yìí fẹ́ ṣèkà fún lórí ibùkún yìí. Fẹ́ gbẹ̀jẹ̀ lára ẹ̀. Ẹ owó. Tó àwọn owó mo yìí sọ bí báyìí o. Àwọn owó mo yìí sọ o. Mo ò náwó lọ́wọ́ báyìí o. Kò sówó kankan lẹ̀ báyìí o. Ẹnu mi gbẹ, mo búròkì gan o. Ó ti yẹ ẹ. Mo máa mọ nǹkan tá máa ṣe sí, a máa mọ nǹkan tá máa ṣe sí. Ẹ èyí ọwọ́ mi lọ sókè ni mi pariwo. Ẹ a máa mọ nǹkan tá máa ṣe. Jẹ́ ọkọ̀ yanjọ́ máa pè ẹ́. A máa mọ nǹkan tá máa ṣe. Ló dàbọ̀ dàbọ̀ dàbọ̀. Ìyá rẹ̀.
Mo ti fẹ́ kí má bínú wà á kì í ṣe báyìí kí sọ yín náà.
Ibo ló wà gangan náà? Ó mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀. Tó bá ti dé junction lánàá yẹn, jẹ́ kí n mọ̀. Kó tó báyìí tí bọ́ ẹ lórí báyìí, tó bá ti débẹ̀ ṣáà jẹ́ kí n mọ̀. Má gbé bọ̀bọ̀ káàbù yẹn, gbé báìkì, gbé báìkì. Ah, màá fi mọ́tò gbé ẹ. Alright. Kó tó báyìí lórí junction yẹn ni jẹ́ kí n mọ̀. Love you baby, love you. Bàbá ó ti ń bọ̀. So mo wò pé ṣé ọ̀kadà ẹ mọ̀ pé báyìí lè máa ń gbà wọlé. Ṣé ọ̀kadà máa kọjá bẹ́ẹ̀? Mo ní tó wá dé junction lánàá.
Ta ni mo rán ọ sí tọ́ lọ tí ń bọ̀?
Ẹ ọmọ tí ẹni kí wọ́n wà, mo wò pé kó bọ́lẹ̀ ní junction lánàá, mi mọ̀ bóyá ọ̀kadà lè gbà bẹ́ẹ̀, ẹ mọ̀ pé báyìí lè máa ń gbà wọlé. So kó máa bọ̀ ń bí.
Ọ̀fẹ́ ló yẹ kó lò, yóò kàn balẹ̀ sínú yàrá mi ni. Àṣé báyìí lọ sọpọnú. Ṣé mo ní kó ọgbọ́n ọmọ wá sọ́dọ̀ mi ni?
Ẹ̀yin lórí kí lówó mo wá pé tí bá ti rọ́mọ kí jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ká ló ń bì.
Ọmọ ṣe o, báyìí lọ gọ̀ tó. Mo ní kó ọwọ́ ọmọ tó bá wù ọ́.
Mo ti rí i.
Ó sì wàá sọ fún mi pé ọ ti rí o.
Ok bàbá, mo ti rọ́mọ o, olóṣó ni o, kò ní problem kankan, ẹ jẹ́ kó máa bọ̀.
Ibi kọ́ ni ọ wà. Eré ọ̀dà ọmọ tó ń ṣe. Ṣé yàtí yá dorí rẹ rú náà nù ọmọ tó yẹ kó sọ mọ́ ni? Mo ní bọ́ ọba ti rọ́mọ, ìwọ wá wí Fèmí. Èmi ó sì fún ọ ní nǹkan, ọ lọ fi bá sùn lọ́hùn.
Ah, mi ò mọ stress ni ẹgán máa jẹ́, ẹ jẹ́ kó máa bọ̀ ń bí, ẹ fún mi kan ẹ̀ máa fi bá a sùn lọ́dọ̀ yín. Ṣé ẹ ní vacant room ni?
Yóò jẹ́ síléètì lọ eré ọ̀dà, ṣé ilé aṣẹ́wó níbí ni?
Olúwa ẹ̀ understand bàbá, tí bá ti bá a sùn,
Mi ò họ kankan, mi ò họ kankan.
tí nǹkan bá ṣe ẹ̀yà kan fòkùn bá sọ̀rọ̀, a máa lọ, ìbádẹ́ máa gbówó lọ, àti ní máa lọ, máa lọ pàdé owó lé.
Ìwọ kàn máa rè jẹ ayé ń tiẹ̀, èmi ó máa wá rán tó bá ṣe ń bí.
Ó tí ẹ máa ní kó fòkùn máa lọ, ẹ máa fò ẹ bá sọ̀rọ̀.
Oògùn kọ́ ọ̀yọ́ ni sọ ti yá ọ tó fẹ́ ṣe nǹkan.
Ó ti àmì sà.
Tètè pé wèrè tó ní ọdún ń bọ́ sọ̀.
Okay sà.
Kọ́ ọmọ bọ́ ṣe ṣe kò gbọ́dọ̀ wá yẹn o. Ọ̀ dà dúró síbẹ̀ kọ́ rè gbé nǹkan rẹ̀, wọ́n wọlé nísìn, wọ́n mú nǹkan wá fún ọ, ọ lo nǹkan, ọ sì bá ní àjọṣepọ̀.
No stress ló kọ́ máa jẹ́ stress.
Lẹ́sìn.
Hello babe. Lọ sí junction lánàá yẹn máa gbẹ ẹ jẹ́ kí bike máa lọ ṣùgbọ́n. Baby. Ọ̀sán. Mo park dáadáa ni. Torí kọ́ máa lọ block mi.
Oh, okay.
Mo lè sọ́dà fún whisky. Ṣé o mind?
That's fine.
Àbọ̀ ẹbí ọ̀pá ẹ̀ ni.
Ah, èmi náà ti order fún oúnjẹ. Ẹ nà, mo order fún poundo àti ẹ̀gúsí with goat meat.
Two plate àbí?
No, one.
You are selfish. O máa ń tẹja.
Mi ò mọ̀ pé wà jẹ́.
Nevertheless, a máa jọ jẹ́ ọkọ bá mi ọ̀dà. Ẹ̀kẹ́ àjọ òkè tó mọ tí náà kojú lè bàjẹ́. Àwọn aṣèré wa léṣe.
Ó ṣe.
Ọ̀sán báwọn gbogbo ẹ̀ ṣó ń lọ.
Fine, fine.
Ìgbàgbé kankan.
Kí ni ẹ̀?
Cha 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 cha. Cha cha cha, I dey come, I dey come. Hello, bàbá. Bàbá, ṣé ń gbọ́ mi? Ẹ má bínú sá, mo lọ, mo ti lo ìtẹ́nìkìlò yẹn ní mọ́tò. Mo ti wá gbàgbé incantation yẹn sá, mo ti gbàgbé ọ̀fọ̀ tí mo fẹ́ lò yẹn sá. Ẹ má bínú sá, ẹ má bínú dáadé. Àbátáláboyún bá alábìàmọ́ bá àbátálábìàmọ́ bá dá sá. Ok, bàbátálábìàmọ́ bá bàbátálágẹmọ́ bá dá sá. Oh, àbátálágẹmọ́ bá dá. Àbá tí alágẹmọ́ bá dá, àbá tálágẹmọ́ bá dá sá, yẹ sá. Òun lòrìṣà òkè máa gbà. Ẹ spell ẹ̀ sà. Takẹ́ṣẹ́ sà, takẹ́ṣẹ́ ló ń ṣe láwùjọ òun sà. Orúkọ ẹ̀ dáàdi mi ò rí ní orúkọ ẹ̀, bíbí ni máa ń pè, ṣé kì í fi bébì sí ni? Bébì takẹ́ṣẹ́ ní ṣe láwùjọ. Ẹ jẹ́ n bèrè orúkọ ẹ̀ sà, dáàdi ẹ má kọ̀, ẹ jẹ́ n bèrè orúkọ ẹ̀, má bínú sà, ẹ jẹ́ n bèrè orúkọ ẹ̀ sà. Bébì. Bàbá, mo ń bọ̀, ẹ jẹ́ n pè é padà. Bébì, ọ̀ọ́nì, ọ̀ọ́nì. Mi ti sálọ, mi ti sálọ. Daddy! Bàbá! Daddy!
Kí ni?
Ẹ sà, ẹ sà.
Kí ló dé tó ń pè mí bí ẹni tó dákú?
Ẹ sà, ẹ má bínú sà. Sà, wàhálà ti wà sà.
Wàhálà.
Gan gidi ni sà.
Kí ló mú ọ?
Ṣé rí bí ṣe pè yín yẹn? Ẹ mọ̀ pé ọ̀fọ̀ yẹn, incantation yẹn sà. Ó escape mind me like ó tick díẹ̀ sà. So bí ṣe wá ń pè yín lórí fóònù, tí mo ń pè yín lórí fóònù, tẹ́ ẹ̀ sọ fún mi ẹ̀ sà. Mi ò mọ̀ pé ọmọ yẹn ń gbọ́ sà. Kí tó jáde sí bedroom, ó ti escape sà. So mo assume pé bóyá gbọ́ kan tí mo sọ, bóyá gbọ́ kan tí mo sọ, àbí I get. So ó ti lọ báyìí sà. Ẹ bá mi fògùn pé kò tí ì lọ jìnnà, ẹ bá fògùn pé kó padà sà. Yes sà.
Mo ṣe gbà pórí rẹ ò pé ni.
Sà.
Owó ti sá fún ọ.
Kí mo ṣe sà?
Ẹ kádàrá rẹ ò dìrọ̀ mọ́wó.
Kí mo sà?
Nígbà tá a ní kọ́ rèé ṣe nǹkan tó wá ní ọ̀ ń sọ àwọn èèbó rádaràda kan.
Incantation ọ̀fọ̀ tí mò ń pa ẹni ló gbọ́.
Sórí bó ṣe lọ́hùn, ọkọ̀ palẹ̀mọ́ wèrè.
Ẹ ṣe
Ní kò sí ń tó ṣẹlẹ̀, ẹ̀sán dénú, kọjá jà lọ́kù.
èmi mo máa
Olóyè ọmọ ni ọ́, òye tó kù ń lọ lòun wèrè lọ́ọ̀yà tó bá tètè wá obìnrin tó bá sùn, èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
sà dáàdì, mo nílò obìnrin báyìí sà. Ẹ láwọn tó mà àwọn ọmọ tó máa bá ilé ìkúlẹ̀ yẹn tẹ bá ránṣẹ́ yẹn nǹkan ẹ bá ń pè wọ́n.
Mo ní wèrè kan lẹ́ǹkùlé, wọ́n so lẹ́sẹ̀, ọ lè tu àdá ń bẹ lọ́wọ́ rẹ̀, ọ rí lábẹ́
Ìyẹn ò dá sà, ìyẹn ò dá sà. Ẹ bá ń fògùn pè yàn ládùúgbò, ẹ bá ń fògùn pè yàn.
olórí ibú gbogbo tí ojú kan fóògùn pẹ̀ kan fóògùn pẹ̀ sọ ọ̀rọ̀ pé oògùn oníṣẹ́ mi tí ó ṣe ni.
Ẹ sà á lè
Ìwọ náà pé ń bọ́ ti láyé abẹ́ ahọ́n.
kọ́ ọ sí ẹ wo.
Mọ̀ ń bọ̀ jẹ́ rèé fóògùn pè yá rẹ̀ fún ọ.
Àkìyá mi ò pé sà, ẹ sà, ẹ má lọ sà, ẹ má lọ sà, ẹ má lọ.
Bọ́ bá wọlé wọn fi kún fún ọ ní o, wọ́n fi kún fún ọ ní o.
Ẹ sà, ṣé mo ṣì nọ́mà?
Èmi ọmọ bọ̀tọ́ ti mú ọ díẹ̀díẹ̀ náà.
Mo ti ṣe àwèrè báyìí.
Sọ pé bọ́ ti ṣe kọ́ńgbà tó wáyé, ọ̀ ń ṣe ha, ọ̀ ń ṣe hó, ọ ti ń lọ díẹ̀díẹ̀ náà nù.
Fuck that shit. Fuck that shit.
Síìtì náà ní ó mú ọ sọ ní wèrè ní síìtì lọ́mọ pariwo ojú títì, wọ́n tètè lọ wó mi.
Níbo ni mánéjà sọ fún ẹ pé òun lọ?
Kò dágbére ibi kankan fún wa sá. Ọkàn kí ọkọ̀ mọ́lẹ̀ náà ni ó sì jáde.
O ò dẹ̀ mọ ibi tó lọ.
Ẹnì kankan mọ ibi tó lọ bí tí wọ́n ń ṣe nu. Yọkàn gbọ́kọ̀ ńgbà míì yóò lọ fámíà láì sàmọ̀tẹ́kùn.
Mo dẹ̀ ti pe nọ́mbà ẹ̀ títí títí, nọ́mbà ẹ̀ ò lọ.
Nọ́mbà mẹ́ta ló ní lẹ́yìn ọ̀kan lẹ́pẹ́.
Màá Àyà kò dágbére fún wọn nígbà tó fẹ́ jáde.
Rárá o, wọn ò sọ anything fún mi. Wọ́n kàn ń sọ̀rọ̀ owó kan lórí fóònù, ó dẹ̀ sáré jáde, mi ì mọ anything pẹ̀.
Owó èèwọ̀.
Owó tí mo ń dénú sá. Ah, kò sàkáǹtì kò wó pé rí. Tó bá ti di bí owó yọmọ làágùn yọmọ làágùn yọmọ làágùn ni. Ìgbà náà ni mo ń jáde òjijì tí èdágbére o. Owó ọmọ dé sáà ni owó ọmọ tá a sì gbọ́dọ̀ sọ̀rọ̀ jù nísìnyí. Ó dàbí pé èèyàn fẹ́ gba ráǹkì mọ́ lórí.
Àwọn ọmọ ní fẹ́ jẹ yẹn ẹ̀ṣọ́.
Owó ọmọ dé ni.
Check out.
Bó náà ti sẹ́sùn dáadáa. Ẹ ẹjọ́ yìí sí ọ̀dọ̀ yín dáadáa. Ṣé kò paná? Ẹ ṣe ń gan wọn. Ṣé ẹ rí mọ́níjà? Owó rí ò pé rí o. Ìmọ̀ bí ti ṣàlàyé fún yín ni.
Ẹ jẹ́ fi ọ̀rọ̀ mánéjà lẹ̀. Ọmọ tó wọṣọ pupa yìí.
Òun náà mo ṣàlàyé fún yín, kì í ṣe mọ́níjà ní bá wa. Ṣé ẹ rí mọ́níjà? Owó ti.
Jẹ́ sọ̀rọ̀, má pàlàkàyè mi. Ah! Kí ló ń ṣe ẹ́? Tó dẹ̀ ń tọ́ tó ń tọ́. Mo sọ pé ọmọ tó wá yìí, ta ló wá wá, kí ló wá ṣe lóòtẹ́ẹ̀lì mi?
Iná mo ṣàlàyé fún yín, kì í ṣe pé ẹ̀yin mọ́níjà ni wọ́n wá wá. Àwọn kan wá fúnra ara wọn, kọ́sítọ́mà ni wọ́n, wọ́n wá lọ́ọ̀jì.
Òun ṣe èyàn tó dáa o.
Sá.
A nílò àwọn kọ́sítọ́mà báyìí, ó ò dẹ̀ lè wá pè mí kó sọ fún mi.
Àwọn èyí ṣẹ̀ṣẹ̀ máa lọ́ọ̀jì síbi kọ́sítọ́mà wa dáadáa ni wọ́n.
Receptionist.
Sir?
Sórí tírú àwọn ọmọ báyìí bá ti wá, àwọn grade A customers, kó máa jẹ́ kí n gbọ́ kó tó fún wọn yàrá.
Okay, sir. Okay, sir. Yes, sir.
Ẹ báwo la ṣe lè rí? Ó mọ ibi tó ti
Sáwọn. Èmi àti wọn báyìí ni wá sà. Kí lọ́wọ́ lẹ́nu? Wọ́n máa ń rán mi níṣẹ́ dáadáa tó ti jẹ́ kémi àti wọn wọnú ara wa.
Ó dẹ̀ dá. Ẹ wá wá ṣe nǹkan kan fún mi.
Kí ni sà?
Wàá lọ bá mi trace ẹ̀. Mo ní láti rí.
Sáwọn.
Kì í ṣe òun. Ọ̀rọ̀ ta là ń sọ ń bì.
Ọ̀rọ̀ mọ́níjà ni.
Wàá lọ bá mi sórí tó o bá mú wá fún mi láàárín ìnísọ̀lá, ó possible kí salary ẹ dín o. Àtòtọ́ ni.
Ṣé kò tẹ́ ní tó bá ń gan sà? Kò lè tó bá ẹ fi sẹ́ńlẹ̀ fún mi.
So, manager, immediately tó bá ti dé, mo fẹ́ rówó mi o. Kò jẹ́ kó mọ̀ yí pé kó tẹ̀ yọjú sí mi ni. Tó bá ti dé sọ pé kó wá rí mi lọ́fíìsì.
Èmi ò tiẹ̀ lọ́wọ́ wá.
Irú nonsense wo nìyẹn? Kò jẹ́ kó mọ̀, mi ò ń fi owó mi ṣe. Tó mi bá dín kọ́bọ̀, ó possible kókó nílé iṣẹ́ yìí.
Yóò tiẹ̀ kú òní.
Ẹ ti gbọ́.
Ó ti yé sà. Ṣé ìsàlàyé fún wọn?
Who is that?
Èmi ní sà.
Ẹ wọlé náà.
Ẹni ó bá bá wí kó ṣàtúnṣe sí.
Ẹ ra sà.
Ẹni ó bá dábàá kó ṣàtúnṣe o.
How are you?
Ṣọkùnrin ṣobìnrin.
Ẹ pẹ̀lẹ́ sà. Mo ní ìsàlàyé fún mi pé mo ti gbé ẹran dé ní sà.
Ó dàbí ẹni pé mi ò ní lè jẹran sí.
Sà.
Gbọ́. Ó sọ pé ó dàbí ẹni pé mi ò ní lè jẹran sí.
Kì í ṣe káòtẹ́ẹ̀lì, àwọn ẹ̀lẹ́ ni mo ṣàlàyé.
How stomach ni?
Ẹ má bínú sà.
Alice, ṣó ti entertain ẹ?
Sir.
Rárá, yìí tí ẹ ta tẹ́lẹ̀ wọn. Bá a ti ń bọ̀, mo ní kí n kọ́kọ́ máa gbé bọ̀ náà kẹ́tẹ́ kọ́kọ́ fojú kanra yín náà.
Ó dà. No problem. Mi ò jẹran mọ́. Ṣó ti gbọ́?
Ẹ kò sí wàhálà.
O lè máa lọ tiẹ̀.
Kí ni jíjẹ, kí ni mímu?
Mo wà okay for now.
Ẹ mọ́ wá òkè bùjẹ́bùdànù lálàyé. Ẹ̀sùn tẹ́ ẹ bá fẹ́ gangan ni ká gbé nǹkan wá fún yín.
Àyìndé, Àyìndé ọ̀gọ̀.
Sá sá.
Leave my room.
Kí n máa lọ náà.
Uh-uh. Dúró síbẹ̀.
Ṣé kí n bá yín mú náìtì wá?
Jọ̀ọ́ jáde, báwo ni?
Thank you.
Rárá sà.
Ẹ máa láìkì ìmúra ẹ yìí.
Ẹ sà, tí àwọn èèyàn bá béèrè yín, kí ni kí n sọ fún wọn sà?
Kí ni ìṣòro ẹ wọ ọmọdé yìí? Sọ pé mo ti travel.
Out of the country.
Ẹ.
Ṣé Libya ní dákọ̀ àbí South Africa?
Togo ni kò sọ.
Togo sà. Ìṣó àlà ẹ di lábẹ́ sà. Ẹ ra o.
Jọ̀ọ́ jàre, oníwàhálà ni mo ṣe rí ẹ. Níranù. O má dábọ̀ yẹn lóhùn jàre. Ah ah. Ló dàbí màmí wọ̀tá yìí. Ìwà ọmọdé yóò ṣáà nípa mi. Máa bọ̀, máa bọ̀, wá jókòó. I love it. Ah ah ah. Hey, hey, hey. Alice.
Sir.
Ó dàbí wà lọ́kẹ́rù ẹ wà o. Kó kúkú máa gbé pẹ̀lú mi, àbí wo ni go come tó ń ṣe káàkiri? Ẹ́ ó dàbí màmí wọ̀tá yìí.
Thank you.
Ah ah. Ewu wà ní ṣòkòtò tó wọ̀ wá bí. Ṣé bó mọ nǹkan tó fẹ́ wá ṣe ń bí tó tún de gbogbo ẹ̀ tó ń láì jẹ́ pé òun lọ sí ojú ogun?
Eléyìí easy now, jumpsuit ni tí wọ́n ti yapá báyìí, wọ́n á ti bọ́ gbogbo ẹ̀.
Okay, ah, ó kàn máa dé èjìká ẹ̀ ni àbí?
Mm-hmm.
Fẹ́ sọ náà, ọjọ́ mọṣẹ́ tó wá ṣe ń bí yìí náà, àbí báwo ni?
Easy access lele. I can always remove it.
Eh? Ah, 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 hey, ah, correct wa.
Gbélé pawó, yeah, yeah. Pawó, yeah.
Ara ìṣọmọ ilé ìwà wọn ni ilé tó kàn ń dìlé yẹn àtàrọ̀ tó kàn ń ṣe bí ah.
Kó sì máa wá, kó ń ṣọmọ bẹ́ẹ̀, kó ń ṣe bẹ́ẹ̀.
Ẹ̀gbọ́n, ẹ má yẹ kọ́ ọmọ kan máa lọ disappoint yín o. Ọmọ ẹja pọ̀ lódò gan, ọmọ pọ̀ lódò gan.
Náírà tó wá ń fọ́n bùn gbà mí, ṣọ́mọ kan tó lè disappoint ara yìí mọ́ ni.
Bàbá ó sì jẹ́ ní iná.
Kò ní ṣe bẹ́ẹ̀, wọ́n ní wọn tó máa ṣe bẹ́ẹ̀ ni máa ti lálẹ́.
Tó bá wá ẹ̀gbọ́n ọ̀gá ẹ ṣe ní wọ́n.
Kò kí ń ṣe bẹ́ẹ̀ sẹ́, tó bá kọ́ mo máa ṣe bẹ́ẹ̀ ni màá ti lálẹ́ ẹ̀. Ó yìí ń bá mi sọ, ó máa wá.
Lọ ìyá àti ló ń bọ̀ gbà ọmọ ẹja pọ̀ lómi gan o, ló wá lọ disappoint.
Àwọn ọmọ kan lè disappoint ara wọn bí wọ́n wà ní àyè àgbà. Disappoint ẹlẹ́dàá.
Baby, I'm so sorry. Má bínú.
Kí ló máa ṣe àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn náà? Ah, ó sì wá níbi tó wà nìyẹn, wàá jẹ́ kí n máa lọ, ò ní dá mi dúró náà.
Má bínú, traffic.
Traffic náà lè máa ń pa ọmọ.
Traffic traffic látàárọ̀ àkọlọ́ dúró sí àkọlọ́ ah.
Ṣé àwọn pa? Náírà má bàa ń bá wí o ṣe.
Mo ti gbọ́ yín, mo ti gbọ́ yín, mo ti gbọ́ yín.
Ẹ madam, mo ní kí n béèrè pé ṣé èmi ni màá gbé yín padà bí?
Ó máa lọ, máa lọ, máa lọ, má worry, máa lọ.
Ṣé má lọ, má yẹ kó lọ.
Why?
Dúró, náírà bá mi take care. Dúró, má ṣe má ṣe tán sí mi ò pẹ́.
Yẹn àlàyé ó pọ̀. Ẹ má lọ ṣe 2 minutes mẹ́ẹ̀kẹ́ tó bọ́ta o. Kẹ́kàn lẹ o. Kí ló fi lọ yọjú bẹ́ẹ̀ sí iná?
Ẹ̀gbọ́n ilẹ̀ ni tó ń lọ yìí o.
Ara ò dádì ẹ̀ ní yẹ́nyẹ́nyẹ́nyẹ́nyẹ́nyẹ́. Ṣe fẹ́ tẹ̀lé wọn lọ ni? Ọ̀gá farabalẹ̀ kó dúró kó dúró. Padà sí kó dúró sí àyè ìjọba tó ayé wo ló ń bọ́dún.
Ẹ ṣáà fẹ́ tayé bọ̀rùn yín jẹ́, ẹ̀ ń ṣòṣì.
Kó sì dànù kó padà sí mọ́tò ọ̀gbẹ́ni olóyún yọjú.
Kéèyàn máa sọ̀rọ̀ sí mi o.
Máa sọ̀rọ̀ sí ọ̀la kó máa sọ̀rọ̀ wá wọ́n. Oyè lọ́jú sí ojú kan lọ gbé ẹ lọ wàá sàn kan mí.
Ọlọ́run ló mọ orúkọ tó dá o kó tó sọ pé ayé láyé ń jẹ́ o jàre.
Ok, ó máa fọwọ́n máa gún mi, ó wà lára ẹ̀ yẹ́nyẹ́nyẹ́nyẹ́ tó lọ ṣe ń wá ó wà káàkiri. Amẹ̀bọ̀ òṣì.
Iṣẹ́kíṣẹ́ gbélé pawó,
Alice, Fáwọn ò lè mọ bínú mi ṣe dùn tó fún yìí. I'm just too happy for you.
Mo yọ̀ fúnra mi. Ṣé bí nǹkan tí wọ́n ṣe fẹ́ pa mí náà lélẹ̀, mo dẹ̀ ti rà dé. Mo ti ra dé fún un.
Ohun tá a bá nu ara máa ta, but all the same, I'm happy for you. Àbí ṣé wàá kó mu wá? Kí n bá ti ṣe fún un.
Gbé kí ni wá? Báwo ni iṣẹ́ wà pa?
Ẹ̀yin ọ̀rẹ́ ọ̀rẹ́.
Fèyí, fèyí, fèyí. Báwo ni?
Ó ní kò gbà.
Ṣe dúdúdú jẹ́ sáré ò lọ, mo ní láti check.
Èwo ń tiẹ̀, ó dẹ̀ yẹ kó ṣe fún rẹ̀.
Open now, open and check.
My gold.
Ha!
Irọ́ ni o.
I'm so happy for you.
Ẹ́ ilé gangan ni o.
Inú mi kàn dùn fọ́rẹ́ mi ni. I'm just too happy for you.
Góòdè gangan lélẹ̀ náà.
Yeah, òun gangan ni. Actually, èmi ni mo sọ fún Dábírà pé kò gbọ́dọ̀ ta. Yeah. Mo sọ fún pé kó ní sùúrù títí tó máa fi get owó láti wá rà padà.
Oh, that's nice of you.
Thank you. So, let me have my thing.
Wá.
I need my expensive gold.
Ah, inú mi dùn lẹ́ẹ̀kan sí. I will still be saying that I'm happy for you.
Kí ló ń hàn yín lẹ́nu? Happy for who? Ó jí mi gold ó dẹ̀ rà padà. Ṣó lè ní gbogbo yín ni?
Àbí?
Ọ̀gá, ọmọlé ẹlẹ́rù kò pọ̀kẹ̀ KPK.
Mo bẹ̀ yọ o. Hey!
In fact, gbogbo dídì bó tẹ̀ yín dì kiri inú ilé àti ẹ̀dínkù díẹ̀. I'm so happy for you.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Mo jẹ́ pé ẹ̀yin méjèèjì jọ ń ṣe kù kẹ́rẹ́ kù kẹ́rẹ́ lẹ́jọ́ mẹ́ta yìí.
Orí pé ìjókòó wa gan tèmi ó yàtọ̀ ni.
Good news lélẹ̀.
Now I'm free. Mo lè wá sílé ìwé sí pé gbogbo àṣírí kò ń ṣe ìpé wọn máa.
Ó tún lè sùn.
Mummy, Mi ò fẹ́ kẹ́ bother ara yín o. Lórí owó school mi Sọlá. Máa take everything.
Ah, Alice.
Ma.
Alice.
Ma.
Ojú mi dáadáa. Èmi mo bí ẹ.
Bẹ́ẹ̀ni.
Èmi ń bọ̀ wípé kì í ṣe pé bóyá wọ́n pààrọ̀ ọmọ fún mi lọ́sibítù. Inú mi ni mo fi gbé ẹ. Mo dẹ̀ bí ẹ. Alice, ẹ àtòrí nǹkan ṣe kan lolúwa mi.
Mọ́mí. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ọba ti mọ̀ wípé àkókò ẹ̀rùn ó máa wà nígbèésí ayé mi ló ṣe fi ẹ́ tọrọ fún mi. Ọlọ́run ti mọ̀ pé ọmọ tó máa tọ́jú mi ni ẹ́ ló ṣe jẹ́ pé èmi ló gùn ní ọmọ alálùbáríkà ẹ̀. Alice, ọkọ mi, ò ṣe, mo dúpẹ́ kú gbogbo ìgbà mi.
Ma. Ma.
I know you got my back.
I got it every time. And again, mummy, mo tiẹ̀ ti ń ro nǹkan kan. Mo fẹ́ kí ẹ wá shop. Kẹ́ wá sọ nǹkan tẹ́ bá fẹ́ máa tà. Mi ò dẹ̀ mọ̀ bí ẹ ti ń rò tẹ́lẹ̀ or ẹ ti ní nǹkan nínú tẹ́ fẹ́ tà. Kẹ́ sọ fún mi.
Alice, àní mi mo bí ẹ.
Ma.
Nítorí tèmi la ṣe dá ẹ sáyé. Ọlọ́run ṣáà bá mi fi ẹ́ pa ọ̀tá mi lẹ́nu mọ́. Gbogbo àwọn tó ti rò mí pin, Ọlọ́run ṣáà lò ẹ́ láti fi bá mi gbá wọn lẹ́nu. Alice, kí má yára ni.
Ma. Ah.
Èmi náà ti ń rò pé ìyá Alice, báwo yẹn ṣe ń rọ́mọ mi tó ń rí ṣe Olúwa lára mi, ó yẹ kó ti lè rí pé mi náà ń ṣe nǹkan.
Bẹ́ẹ̀ni.
Mo ti ń rò ṣùgbọ́n mo pé kò ní dà kó jẹ́ bí irú ìyá Alice ń sìn àwọn ọ̀gá wọn àtàwọn wòsíwòsì. Èmi wá wò wípé owó yẹn pọ̀ náà, èyí tó bá lè ṣe ni o.
Okay.
Bí bóyá bí kí n máa lọ Dubai, kí tiẹ̀ lọ máa ra àwọn àbáyà, àwọn tòbáànù kankan.
Okay, àwọn senator Atiku.
Ṣó mọ̀ kí mi náà kó sí ṣọ́ọ̀bù, kí mi náà kí máa wọ̀ ọ́, kí máa wọ̀ ọ́ káàkiri, kí máa ya fọ́tò, kí mi náà kó máa bá mi post ẹ̀, kí mi náà máa tà.
Ìyẹn náà wà okay, ó wà okay. Bí èló wà ní?
Owó yẹn náà pọ̀ díẹ̀. Bá jẹ́ ti ọ̀nà ká máa lọ Dubai yẹn, bóyá bí 2.5 sí 3 million. Àmọ́ ọkọ mi tó wọ owó ò bá tó yẹn, mo lè máa lọ Kòtónú.
Ṣé iye tẹ fẹ́ nìyẹn? Ṣé ẹ mọ nǹkan tẹ máa ṣe fún mi nísìnyí? Ẹ máa ní láti list gbogbo àwọn nǹkan tẹ sọ ńsìn. Kẹ́ list gbogbo ẹ̀ kí n lè mọ total package.
Àwọn ọ̀tá mi rògùn, wọ́n jẹ gbèsè. Alẹ́ mi mo bí ẹ, ọmọ bí Alice má ṣe ń kọrin kó má bá mi gbé o, kó lè má bá mi jó o, kó sì là yé yìí. Alice nìkan lọmọ òtítọ́. Ọmọ bí Alice kò sí láyé yìí. Ṣùgbọ́n Alice a ní èmi ṣá ni mo bí tèmi, èmi mo bí ẹ o, ọmọ tèmi ni.
Ọ̀rọ̀ tó fẹ́ bí mi, kò dẹ̀ bí òun. Ọ̀pọ̀ wọn tuntun mọ́ mi ju èmi lọ.
Èwo ni hun, èwo ni ha? Ṣùgbọ́n òun náà ló sọ pé mímì ìdílé lówó ló ti jáde. Ẹ béèrè lọ́wọ́ ọ̀rẹ́ ẹ̀, ṣùgbọ́n ọ̀rẹ́ ẹ̀ lélẹ̀.
So kókó ọ̀rọ̀ tá a ṣàfẹ́ sọ ń sìn, ọ̀rọ̀ mímì ni àbí?
Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi.
Obìnrin ìyẹn àtẹ̀ké yìí ṣáṣáṣá.
Ta ló pè ẹ́ sọ̀rọ̀?
Má blame ẹ̀, ẹni tó bá béèrè ọ̀rọ̀ òun ló fẹ́ díẹ̀ ń gbọ́. Mímì ò kì í ṣọmọ olówó, but wọ́n wà òkè. Ó dẹ̀ ní ẹ̀gbọ́n kan, ẹ̀gbọ́n yẹn ní owó gan. Ẹ̀gbọ́n yẹn ló máa ṣe gbogbo nǹkan tó bá fẹ́ fún. Òun ló máa ra bàtà fún, òun ló máa ra aṣọ fún. Latest phone tó wà lọ́wọ́ ẹ̀gbọ́n yẹn náà ló rà fún. Tó bá sick by, ẹ̀gbọ́n yẹn ló máa gbé lọ sí hospital. Ah, ẹ wo, ẹ̀gbọ́n yẹn ń try fún. Gold chain tó wà lọ́rùn ẹ̀, ẹ̀gbọ́n yẹn ló rà fún. Ah, ẹ wo, tá bá ti ń gbàdúrà, ká máa gbàdúrà pé aláàánú tó ju ẹgbẹgbẹ̀rún aláàánú lọ, aláàánú ẹyọ kan, k'Ọlọ́run gbé pàdé wa ni.
Kókó àdúrà nìyẹn.
Ẹ wo, olùrànlọ́wọ́ lẹ̀gbọ́n yẹn jẹ́ fún.
But iṣẹ́ wo ni ẹ̀gbọ́n mímì yẹn, iṣẹ́ wo gangan ló ń ṣe? Ah, àbí àṣà béèrè.
Á dá fún ẹ. Ṣé mọ́tò ló ń tà ní àbí báǹkì ló ti ń ṣiṣẹ́?
Ẹ wo, ẹ lè fi Grace mímì, ẹ lè fi wé tiyín o. Èmi ò mọṣẹ́ tẹ́gbẹ́ ń ṣe o, bóyá tó bá ti dé kẹ́ ẹ bí.
Irú ìbéèrè wo lélẹ́yìí ẹ́?
Ó ti béèrè nípa ẹ̀, wọ́n ti sọ pé wọ́n tọ́ pinpin délẹ̀.
Ta ló pè ẹ́ sọ̀rọ̀ bí? Ṣé wọ́n pè ẹ́ sọ̀rọ̀?
Kí wọ́n máa ṣe kékeré.
Èwo ni tiẹ̀?
Bẹ́ẹ̀ ọkọ̀ tí yóò bá mọ̀ yàn ní béèrè.
Àbí èwo wa ní báyìí?
Kí ló dé tọ́tọ́tọ́tọ́tọ́?
Gbẹ́rù tiẹ̀ dúró, ta ló bẹ rí?
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ jẹ́ ká sọ̀rọ̀ mi. Ẹhẹ́n, babes.
Àbúrò ọ̀rẹ́, nǹkan téèyàn bá ti tó, ó tó ni. Nǹkan téèyàn bá dẹ̀ ti jù lọ, ó jù lọ ni. Because gbogbo stress tó máa ń stress ara ẹ láti máa wá sí ibà all the time, mo ò ní ìdẹ. Mo mọ̀ ẹ́ náà, mo mọ̀ nǹkan tó tó, mo mọ̀ nǹkan tó jù lọ. Wóró àdúgbò yìí sìn, ibi táwọn student pọ̀ sí, ilẹ̀ ló pọ̀ lọ rẹ́rẹ́rẹ́rẹ́ yìí. Èèlò ló ń talẹ̀ níbí báyìí, nǹkan tó lè afford ni. Tó bá dẹ̀ ralẹ̀ sí bíbá yìí, tó wá fi kọ́ hostel. Èmi náà mọ mission ẹ̀ náà. Ó ní gba ọkùnrin kankan sí bíbá yìí, obìnrin nìkan ló máa gbà. Ó máa reduce stress tó ń go through.
Kọ́kọ́ obìnrin sí kọ́kọ́ gbobìnrin sí kinní ni, kí ló dé ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn?
Ṣọ́kùnrin ló kì í ṣe yàn ni.
Brother, nǹkan tó bá wọn ló lè gbà sí ibi tó bá kọ́.
Bàbá, kí ló dé ń ṣe ya wèrè báyìí náà? Ibi tó bá rí ibi tó ń lọ báyìí, ẹ máa dàyàn sínú omi ni. Kí ló dé?
Actually, it's a very good idea.
Ẹ̀gbọ́n, sẹ́yìn ṣe máa dá gbogbo sílé, kí ló tẹ̀ ṣe bẹ́ẹ̀ yẹn?
Àbẹ stop ilé náà, ẹ̀gbọ́n bá dẹ̀ ṣe báyìí náà. Ẹ ní gbogbo ilé ìyá ọmọ ilé kéré. Gbogbo ìdẹ́yẹ mẹ́tẹ́ kan stress ara yín yìí, ìjọba kọ̀ ní ìdọ̀mọ àbúrò yín, bàbá ẹ̀ lẹ́nu ṣẹlẹ̀. Kò sí ọmọ tẹ́ bá fẹ́, ó máa ṣí wọn wọlé dozen dozen.
Ti ṣe wà mí kò dá kéèyàn máa ṣègbéraga jù ní ẹ mọ nǹkan tó ń pè mí ní bàbá àwọn ẹlẹ̀. Báwo lẹ ṣe fẹ́ sí? Ṣé kúkúrú lẹ fẹ́ àbí gíga? Ṣé pupa àbí dúdú? Kò sí, ó pọ̀ lọ́wọ́ àwa ló ń pè ní ọmọ bá mi kó ṣíkìn wọlé, ó pọ̀.
Ìwọ náà kẹ́ gẹ́lẹ́ òjò máa ń rọ̀.
Ọmọ ẹ dọ́dọ̀ mi lálẹ́ yìí, ẹ́ wọ́n bọ̀ tún fún mi.
Àáfà bàbẹ́lẹ̀.
Ṣé mídùn wọn yẹn nìkan ni? Ṣé yẹn nìkan ni?
Èmi tí wàá já yín kan, èmi tí wàá já yín kan.
Ìwọ wà pending náà.
Pending. No.
Tó bá ti kò tí jókòó, tó bá ti jábọ́.
Ọ̀gá wàá gba bọ́ọ̀sì.
Ẹ̀yin guys, mo fẹ́ kẹ́ bá mi bá Alice sọ̀rọ̀ kó tiẹ̀ ṣe tèmi, kó wá wo nǹkan tó máa ṣẹlẹ̀ sóhun. Ẹ mo dẹ̀ ń bá a sọ látọjọ́ ìhun fa ohun àrùn kì.
Alice, I swear, if Baba tell you say he go spoil you, he mean am. You go, you sef go allow you a month, you go máa rí wíwá máa go see flexing now, you go máa fresh àtúnṣe àtọwọ́ mọ́ra.
Ẹ jẹ́ ká já Alice sórí Ọlọ́run ọba gbọ́ ṣòro ọ̀rọ̀ tó wà lẹ́yìn ló fi jẹ́rìí kàmbíà o. Wire transfer ẹyọ kan péré, láìpẹ́ máa change.
Ọlọ́run.
Advice tèmi ní fún ẹni pé kó o farabalẹ̀, kó o lè jẹ́ kí kó o jẹ́ kí zoo ṣó yí ẹ.
Ẹ wo, ẹ wo, ẹ wo, èmi ò dúró lórí ọ̀rọ̀ wáyàwáyà o. Nǹkan tèmi fẹ́ kẹ́ sọ fẹ́ gbọ́n yín pé kó ṣe fún mi nísìn. Ó fún mi ní nǹkan tó bá lè fún mi ní ìsìn. Owó ní kí n máa dúró de wáyàwáyà.
Màmá, màmá, tẹ́ ẹ̀ ṣe kọ́kọ́ ní sùúrù. Ẹ ṣé wò gbọ́n ohun tí bàbá ń wí ni? Gbọ́ sí wọn lẹ́nu, tó bá ti wá gbọ́n kó ayé ẹ̀ máa da Ọlọ́run. Wọ́n kò sọ pé o ti gbọ́, kò sọ pé mo ti gbọ́ kó nǹkan tó máa ṣẹlẹ̀.
Ẹ mọ̀ nǹkan, ẹ jẹ́ kí n kọ́kọ́ jọ́ lójú. Ok, jẹ́ kí n kọ́kọ́ freak account ẹ̀ náà. Ìyá fa account number sí wa.
Freaky freaky.
Ọlọ́run. Òde mọ orúkọ tí mo ní sí ẹ.
Ọlọ́run kò mọ́ mi.
Iṣẹ́kíṣẹ́ ni o, tọkùnrin tóbìnrin, tọkùnrin
Ó yá, check. Yẹ fóònù ẹ wò.
Ẹ̀dẹ̀ lọ jáwọ́, sàgíyá ní gègé o.
Yeah.
Wow.
Alice ti fọ́.
Thank you so much.
Baby.
Thank you.
Ẹhẹ́n. Ó dàbí pé mo ní change kan lọ́wọ́ ẹ̀ ń bẹ̀ yẹn.
Last transaction.
Yeah.
Ẹ ṣọ́ náà ó ti gbàṣẹ.
Ok. Bá mi kò fún.
Ah, fún Alice.
Abeg.
For real?
Gbogbo ẹ̀.
Àbí kókó 50 ẹ̀ kókó dá sí méjì.
No, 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 no. Bá mi kó gbogbo ẹ̀ fún.
Ah, no. Alice ń lo káyàmátà. Ó sì ń lo jaruma.
Thank you so much.
Alice.
Thank you, thank you, thank you, thank you, thank you.
Babe, ṣé wọn tó ṣẹlẹ̀? Ní ṣe oníkà lọ. Má lọ mú mọ́tò. You're such a lucky girl.
Alice in the building.
Ṣó wo
Má jẹ́ ká fọ̀rọ̀ lẹ́sàn kan mi o, má jẹ́ àpẹ́ lórí ẹ̀. Ṣé nǹkan tó lòun fẹ́ ṣe gan-an oníjà sọ̀rọ̀ lórí ẹ̀, má yẹ kó pẹ́ ẹ̀.
Kò sí wàhálà, ọ̀rẹ́ ni tó ń sọ òun náà ló jókòó yìí. Ọ̀rẹ́, jọ, kí ló fẹ́ ṣe sọ́rọ̀ tó wà nílẹ̀?
Nǹkan tó ń sọ yìí ni ṣe rí kíní kan mo fẹ́ kẹ́ mọ̀. Wọ́n máa sọ kánlẹ̀ Yorùbá wá ní akèrègbè ló máa júwèé ibi tó máa fọkàn sí lọ́rùn.
Bẹ́ẹ̀ni.
And the truth is this, ọ̀rọ̀ tó wà lẹ́ẹ̀ tí yanjú ara ẹ̀. Because ẹ̀kọ́ ti fojú mímú hàn. Ìgòjú ọ̀dọ́ máa fà lọ fà bọ́ ńbẹ̀ gbé máa rí gbọmọ ló ṣe rí yẹn, that's just like máa follow trend yẹn ló bá tán. Kò yẹ tó bá yẹ gbọ́dọ̀ yẹ máa gbé kò lójú. Pẹ̀lú pé bóyá ẹnìkan máa ṣe kíní kan, ẹnìkan máa gbé ẹnìkan ló ṣe kankan. No, ah, kò just àtúnlẹ̀ léyìí. Hello?
So ó tiẹ̀ wá Nàìjíríà.
I'm sorry, ẹ má bínú, ta ló ń sọ̀rọ̀?
Alice ló ń sọ̀rọ̀.
Oh, Alice. My bad, má bínú tí wọ́n lọ́njọ́. Actually, mo ní nọ́mbà ẹ̀ and you know that, but mo change phone mi. Mi ì rántí ṣe backup, so I lost your contact. I'm so sorry.
Ọ̀gá o. Ìgbà wo ló dé?
No, mo ṣe dé náà ni, mo ṣe dé ni, mo ṣe dé ni. In fact, mi gbọ́dọ̀ rò pé báwo mi fẹ́ contact ẹ, but you know, Ọlọ́run ní kò pè. Kí ló ń ṣẹlẹ̀ náà?
Mo miss ẹ o.
Actually, mi got to miss ẹ. So, kí ló ń ṣe ní ilé China dé ìwé àkànlè orúkọ àbí nǹkan kan àbọ̀là àbí kí ló feel?
Mi ò kò sí nǹkan tí mò ń ṣe. Mo wà less busy. Anything for you.
You're not happy when I do well, girl. You know. Ẹ kò sí wàhálà, kò sí wàhálà. Ẹ máa pè é gbà yẹn later in the day, so adé àmọ́ bá ṣe máa rà náà.
All right, darling. See you later.
All right then. Yeah, bye.
O lè sọ fún pé ọ̀rẹ́ ẹ̀ kó máa sìn yẹn lọ.
Tani?
O lè sọ pé ọ̀rẹ́ ẹ̀ kó máa sìn yẹn wá.
Èwo ń bẹ̀?
Èmi náà ní
Ah, irọ́ má wọrí.
Ọmọ téèyàn bá lóun òṣogbo kà mọ́ àwọn tó máa jẹ́ òní gbọ́ ọ̀. Ṣé ni gbẹ́yẹ̀ mú tó kò mí sàn fúnra wọn wá o. Yẹ̀rí nǹkan tá à ń sọ nìyẹn o. Wọ́n máa gbé wá fún yàn, wọ́n á ní kinní kan, wọ́n á ní kinní kan ṣe nǹkan kan lẹ́yìn ìgbà yẹn. Èmi ò ráyè oṣù máa ń nà ní lẹ́gùn tèmi kan. Kí ló kàn mí?
Wo Mr. Ológunka.
Kí ló ṣẹlẹ̀?
Àjọ tátú ló pè é yẹn.
O ṣáà fi kinní ṣe tí mo ní Alice, o ṣáà gbọ́ tí mo dájọ́ sókè náà.
Alice. Èmi ò mọ̀ ọ́, àbí wọ́n mọ̀ ni?
Mi ò mọ̀ ọ́, Alice ní pé yan méjì.
Kò ní kó mọ̀. Wọ́n ní by their fruits we shall know them. Ìwọ jẹ́ kó dé lálẹ́ tó bá ṣèwà mi wà gbọ́ ní nítorí wọ́n fi dà mọ́.
Ẹ tó bá ti débi, kò sí wàhálà.
Jóná rẹ̀, báwo ló ṣe sanra ni?
Ọlọ́run.
Bó ṣe ń ṣe sí ló ń ṣe ń jẹun sí, ó gbúdọ̀ sanra.
Díẹ̀díẹ̀.
Owó onídàá tí máa san yẹn fún un.
Lórí ẹ gbó. Tí wọ́n bá kàn tiẹ̀ ti kúrò ní kọ́ńtírì tí wọ́n bá ti lọ kàn tiẹ̀ ní pé òní ṣe nǹkan kan. Àwọn ẹgbẹ́ ẹ máa báyọ̀ ṣe fídíò kọ̀ náà. Àwọn ohun tó máa ń ṣe lórí fóònù ò kì í ṣe yẹn, wàá kàn dúró gbókè o ti lọ náà ìwádìí ti dé òde náà nìyẹn. Wọ́n á ṣe bẹ́ẹ̀ yẹn o.
Jẹ́ agbọ́rọ̀. Ṣèbí ìwọ náà ló gbàgbé wá sí bíbá. Àwa dẹ̀ wà ń bí.
Mi ò gbàgbé ọmọ láwọn tó máa ń jù fún mi tí mi ò kiri lẹ́niwẹ̀ẹ́. But you know as e dey go pé èèyàn gbọ́dọ̀ máa wúra ẹran kọ́ńtírì. Wọ́n máa jámọ́ra wọn ní jámá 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 ní à. Mo mọ̀ pé bẹ̀rẹ̀ power náà sanwó so tí má ti wà lọ́rùn yẹn gan ni wọ́n á fi report ẹni wẹ́mẹ̀.
Mo lè mọ̀ pé bó ṣe wà nísìn, wàá ti kó àwọn dollars yẹn dé, in bulk, wàá ti tó kalẹ̀ báyìí, wàá ti tó kalẹ̀ báyìí fún mi ni o.
Ẹ̀yẹ anyways ló wà lẹ́bi ìyẹ̀pẹ̀ yìí náà.
That's good.
Kókò bẹ̀ ni pé kí wọ́n náà ṣe nọ́mà kò lè ra wọn mà. You know as e dey go ẹ̀. Mo ṣe ń wọ ẹ̀yìn lọ lálẹ́ yìí o.
Lọ lálẹ́ ìkẹ́.
Ó lọ lálẹ́ wá ṣe weekend yìí náà bí ẹ.
Ta ló sọ fún ẹ pé mi ń lọ lálẹ́ yìí? Wo ibi tí mo máa sùn sí mo dé yìí. Lórí bí mọ́mísí mi gan bá pè mí báyìí. Wo èmi gan ò ní gbé kọ̀.
Àdàgbàjúgbù.
Ayé àgòdè o.
Àjùgbù jágbá. Bó ṣe mo tó máa ń fọ́ nípa ẹ̀. Bó ṣe máa ń gbé báàgì ẹ̀. Tó bá tú báàgì sí àbáṣọ tó mẹ́fà nù ẹ̀. Bó ṣe máa ń ká wọn gangan ni ò ti yé mi. Torí tí o máa ṣe pé bí a mọ̀ mọ̀ ẹ́ délé pé you no be that kind girl, fine, you like owó, but still on still orúkọ tó ń pọ̀ wọ́n ta yẹn lè má pè ọ́.
Iṣẹ́kíṣẹ́ ni owó tọkùnrin tóbìnrin.
Will you marry me?
Please say yes. Say yes. Please say yes.
Yeah. Alice. Say yes. Yeah. Alice.
Tom, àbí kí ló ń pè? Ṣé torí pé mò ń date ẹ ló feel pé o lè jọkọ lé mi? Ìwọ náà mọ nǹkan tó wà láàrin wa náà. Tá bá jọ ní nǹkan pọ̀, kó fún mi lówó. Kí ló wá fa ogbó rádaràda will you marry me tó wá gbé wá yìí? Ó èmi ò ráyè ògbó nonsense o. Ah. Ẹ wo ring náà tí ọkọ ìyàwó gbé wá tó fẹ́ fi propose. Kó tiẹ̀ ń ṣe gold.
Ah, no, no be gold, na diamond o.
Kàtìkàtì. Tó kó kàrámọ̀ tó kúnlẹ̀ tó ń pariwo will you marry me.
I am Ali, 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 ṣé you dey mad ni? Ah, Baba, this girl na hoodlum o. Ha, Baba, wetin dey happen?
Ìyẹn Alice lè nà. Mo ti sọ fún aláyé, mo ti sọ. Gbílé pawó lọmọ yẹn.
Alice.
Gbílé pawó ni mo já yín tán.
Ah, Baba, Alice kan náà.
Iṣẹ́ casting lọ́wọ́ ọmọ yìí náà.
E be like say I never see this kind thing before.
Èmi Ọlọ́run, ó mọ̀ pé nínú ayé mi.
Benzema.
Ọlọ́run, mo pé mi ò lè fún ẹ lófo. Sórí tó ṣe rẹ́ẹ̀bọ̀n yẹn, wọ́n ṣẹ̀ dé láti Yankee ni.
Ọlọ́run.
Tó bá ń gbọ́ Kúdí Èkó ọ̀gbẹ́dání.
Wàhálà wàhálà.
Ó wà lẹ̀ bí iyẹ̀pẹ̀ ni, kò ń ṣe anything. Ìwọ kò gbà fún wọn. Tó bá sọ pé òtẹ̀ fẹ́ pé òtẹ̀ fẹ́ fún wọn, kò bá wọn sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
Gbogbo yẹn ṣó ojú ò jẹ́ kó mọ̀ pé ibi tá a ti dá wọn dúró lọ́jọ́ yẹn.
Máa gbé débẹ̀.
Ṣé o ti gbé débẹ̀ ni? Ibi tá a ti pè é lọ́jọ́ yẹn tẹ́gbọ́n ti dá yín dúró yẹn. Ó ní hostel kan tó yẹ kọ́ síbẹ̀, wọ́n ṣẹ̀ ralẹ̀ yẹn ni. Hostel yẹn, hostel nìkan obìnrin nìkan ló gbà síbẹ̀. Bóyá ìwà tó wà lọ ṣe tẹ̀gbọ́n ṣá. Bóyá room mẹ́ta tí ọkọ̀ di tiẹ̀ gangan náà tẹ́kọ̀ tiẹ̀ wà ní wàhálà ọkàn tí wàá fi ṣetán school yìí. ₦5 ò ní ná, ₦5.
Mímì jẹ́ sọ kankan fún ẹ lẹ́yìn yẹn. Ṣùgbọ́n àwọn ọ̀rẹ́ ẹ̀ tí kò bẹ́ẹ̀ ṣọ́ fún yẹn. O lè ní kọ́ máa bẹ̀ kọ́ àwọn àna kọ́ máa squat kọ́ ṣe gbogbo ẹ̀.
Babes, how far now? Wọ́n jẹ́ káwọn lè máa kógbó sí ẹ lórí o. Jẹ́ lọ fún rẹ̀ gbé, má lọ gọ rẹ̀. Ọdún. Ọdún. Ó ti yá. Ó ti yá jọ. Wọn lọ
Lọ́nbọ̀, ṣé wò rí kó bízì?
Ẹ wọ́n jẹ́ ká máa lọ jọ.
Tó tẹ̀ máa ń ṣe yìí gan. Ẹni sùúrù. Àìlẹ́ ìkúmọ̀ láti
Má dà lóhùn. O mímì, ṣorí táwọn lè ṣe bàbá ẹ̀ sìn, àwọn tó máa ń tẹ̀lé àwọn ọmọ ṣìkà tẹ̀sẹ̀ mọ́rìn ni wọn. Àwọn tí ò bẹ̀ ṣán fún tí wọn rí. O mọ̀ irú ọmọ kan sọ fún mímì kó lè mọ̀ pé kò ń ṣọ̀rọ̀ ẹ̀ ni. Kò sọ́jà ṣọ́ọ̀bù àwọn eléyìí mọ́.
Benzema, èmi ò fẹ́ wàhálà o. I don't want trouble. Please, ìgbà yẹn ló máa sọ pé student kan, ọmọ mass com kan ló ṣe kíní kan. Ejò torí tó lọ, jíjẹ́ mi ni mo jókòó.
Kò sí wàhálà kankan.
Mi ì like ti ṣe àwọn opportunity báyìí kéèyàn máa lose ẹ̀ báyìí. Sórí jẹ́ kí n sọ kankan fún ẹ, mímì, jẹ́ kí n sọ kankan fún ẹ. Sórí gbogbo nǹkan tá a sọ yìí tí kò bá jẹ́ òótọ́ tó bá rí wọn títí dá mi lù wá.
Yeah, like you said, ẹ̀ẹ̀kan ni màá bá wọn sọ̀rọ̀.
Tí ẹ̀kọ́ ṣe bá wọn sọ̀rọ̀ Wàá rí pé àníkọ́ ẹ̀ tó máa fi bá wọn sọ̀rọ̀ lọ.
Ẹ̀ẹ̀kan.
Gbélé pawó, gbélé pawó, gbélé pawó, gbélé pawó, iṣẹ́kíṣẹ́, gbélé pawó.
Like I said earlier, mi ò ní gbà ju bóyá bí 10 minutes long.
Okay, it's fine.
All right, thank you. Roland lorúkọ mi.
Roland.
Yeah.
I'm Mimi.
Oh, Mimi. As in who? Shasha Mimi.
No, Mimi Sola.
I see. Mimi Sola. That's a nice name.
Thank you.
I'm sorry, are you a student here or indigene here?
Of course, I'm a student. Mass comm.
Ronnie. Mass comm?
Yeah.
Department, Dr. Kayode Adebayo, you know.
Yes.
Oh, I know him. He's a friend. Actually, èmi ò kí ń ṣe Student in bí, but mo láwọn cousins, àwọn àbúrò tó wà ń bí, mo dẹ̀ máa ń yọjú sí wọn every time tí n bá ti wà round. In fact, àwọn department kọ̀ọ̀kan máa invite mi bẹ́ẹ̀ yẹn tó fẹ́ ṣe event and all that. Like that your department, yeah, mo ti like 2 years ago, mo help night wọn kan tó ṣe and all that, dinner night and all that.
Oh.
Actually, when I saw you, mo kàn like it and I felt I can actually meet you. So mind if we can just be friends, just friends. Like, well, you can see me as a big brother.
Just friend.
Oh, trust me.
Okay then, it's fine.
Ah, fantastic. So, can you schedule a can itinerary for later in the day? You can hang out for a dinner.
Let's exchange concert first.
Oh, really?
Ẹ̀gbọ́n, ẹni pọ̀ mọ̀ yẹn ń ṣe bákan bákan.
Ọlọ́run, bó ṣe máa yàn. As in, wọn ò kàn dọwọ́ rú information ọmọ ẹ̀ kan dàrú. Ó dà pé ó ti rán láti pé bí a pé mo nífẹ̀ẹ́ ọmọ like wọn. Do you understand? So ti di pé ah, mo show interest. Fẹ́ máa ṣe normal ṣàkárà mi ṣàgbàgbà. No, that kind of thing no dey do move me at all.
Ẹ̀gbọ́n, I feel you, ẹ̀gbọ́n. Ẹ jẹ́ kí n já yín kí n gbẹ̀yìn débẹ̀. Ọmọ yẹn fẹ́ ṣe birthday of recent. Yeah, in few days time, so fẹ́ ṣe birthday.
Are you saying if I celebrate ẹ̀ in a very big way?
Big way ti báwo, ẹ̀gbọ́n, ẹni tó bá lówó ló ń ṣe birthday, báyìí dé lélẹ̀ fẹ́ ṣe. A kò rí recently táwọn ọ̀rẹ́ kan post ìnádì ìnádì ìnádì, sọmọ ìfẹ́ ṣe birthday in 2 days time dẹ̀ ni Ọlọ́run.
So ẹ̀gbọ́n, tó ṣe wà yẹn, ẹ̀mú kan tó máa ṣe fún mi. Ẹ kò rọra ṣe surprise kékeré fún àwọn onípàràrà yẹn, ó mọ̀ tó máa tún pánpánpán tó máa ṣe wípé ẹ òun ṣe
Báyìí báyìí
Ọdún wàá o.
wáò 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 wáò. Á fọ́ pẹ́rẹpẹ́rẹ.
Nǹkan tó ṣe fún rí.
Jíjà mi tán. Mo máa rẹ̀. Màá gbéra mi débẹ̀ fúnra mi.
Kí ni wọ́n ṣe?
Hello? Mimi. How are you? Báwo ni? Anyways, bó tiẹ̀ sọ fún mi àti gbọ́. Happy birthday in advance. Yeah. All right, okay. Mo kàn ní kí n kí ẹ pé happy birthday in advance náà ni. Má worry, má worry. Màá send nǹkan birthday ẹ sí ẹ. Hmm? Okay then. Go take care.
Ẹ̀gbọ́n, ẹ má bínú, ẹ má ẹ kí n lu wọ́ọ̀dì. Ẹ̀gbọ́n, ẹ sán lórí gangan gan ni o.
Bí wèrè.
Ẹ bá ká dánwò yẹn bẹ́ẹ̀ yẹn sínsìn lórí ọ̀tà kò sáyé sọ sínsìn.
Ọmọ ẹ má máa gòlà gan o.
Mo tún rò kọ́kọ́ sìn.
Ok.
Irú ọmọ yẹn, irú birthday tó fẹ́ ṣe. Tí má kàn wá lose change bí 500K kan tí mi ò need, nǹkan dá lórí náà.
Ẹ̀gbọ́n, ẹ má bá ọmọ yẹn jẹ́ fà wà.
Ẹ̀gbọ́n, ẹ má bà ọgbọ́n ọmọ jẹ́, operation ló ń gbogbo nǹkan tó wà ń ta yìí sí nǹkan tẹ́ rọra sọ yìí. Ẹ̀gbọ́n, irú ọmọ bẹ́ẹ̀ yẹn tẹ́ bá kò rọra fún ní bí 150 àbí 200. Táwọn ọmọ èmi dẹ̀ máa bá package ẹ̀, máa pa àwọn onípàràrà fèrè, máa tó blóńbló, wọ́n máa ṣe gbogbo ẹ̀, máa pè wọ́n wá.
Inú owó yẹn á tún ayọ̀ wá á tún ayọ̀ wá.
Àjọ lójú inú owó yẹn ó ti yẹ, àwa yọ, a máa fi sápò, a máa lẹ̀. Àwọn máa tún ní level ní school, ẹ dẹ̀ mọ̀ pé mi láìka kọ tẹ́lẹ̀ normal, ẹ mọ̀ mí.
Ẹlẹ́gẹ̀ẹ́ ni. Òjò dẹ̀ máa ń pè gẹ́lẹ́ kọ̀ọ̀kan.
Ẹni sọ̀rọ̀ ọ̀bọ̀dé ẹ̀ sọ́sìn pé owó yẹn ti pọ̀ jù kí wọ́n lọ tún fáwọn ọmọ yẹn level tó yẹn.
Ọlọ́run.
Ok, ó ti yẹ o. Dá máa ṣe rè. Màá fẹ́ ní 50 bay.
Lọ́tọ̀.
50 bay yẹn, ìyẹn dì mú. Mo fẹ́ ṣe nǹkan ní kó máa fẹ́yìn gan level lọ́gbà yín. Wọ́n bí ṣe tẹ́yìn gan bá tún kọnu sẹ́ni ọmọ. Ẹ̀rẹ́ máa fẹ́ ṣe reference pé wá ọmọ tá gbé fẹ́ wọn àjọ sọ náà ṣe láwáyá fún ẹ̀.
Lágbàsá dáràn.
Ajé.
Lágbàsá dáràn.
So na so e be o. So no be say one thing one thing see ẹ jẹ́ kí n tọ̀ yín. Ṣé rí èèyàn máa ń da omi síwájú ni àbí tẹ̀lẹ̀ tútù. Èmi náà tí mo fẹ́ ná dúró ẹ̀ lórí ọmọ kan. Kò ń ṣe òun nìkan ló máa jẹ ìyá ẹ o. Bó ṣe wà ẹ, àwọn ọ̀rẹ́ á jẹ ìyá ẹ, àwọn ọ̀rẹ́ ọ̀rẹ́ á jẹ inú ìyá ẹ.
But ẹ̀gbọ́n, ẹ má bínú, ẹ jẹ́ kí n sọ.
Torí ẹ, àwọn ẹ máa ṣoṣo fí wá.
Tẹ́ ṣe wà yìí, ẹ máa ti láàfin.
Hello. Tó wá gbọ́, máa kọrin kan wá ní ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mu. Kí la ti ṣe rí? Àti jàdù kiri, àti jẹ àmú rí, àti jẹ white, àti jẹ black, àti jẹ jàmú.
Náà náà.
Kò sí táwọn ti jẹ rí.
Kí lè wá rí ọmọ yẹn? Kí lè rí ọmọ yẹn?
Àwa ti débi odi rí.
Ẹ̀gbọ́n, báwo ló máa dún? Ẹ̀gbọ́n, ẹ má bínú, òdì yẹn báwo ló máa dún tẹ́ bá ṣe?
Ẹ má bínú. Ẹ lè ṣàfihàn rẹ̀.
Ààfin ló dùn jù, everyone máa pọ́n sílẹ̀.
Ok, ẹ̀gbọ́n, ṣé ti ṣàràrà náà rí?
Àwọn yẹn tún wá bad torí pé center of gravity wọ́n máa lò.
Yeah!
Wàá rìn mọ́ bẹ́ẹ̀.
Oh!
Torí ẹ.
Hello, Mímí Sọ́lá mi.
Hello, sister mi.
Báwo ni?
I'm fine, you?
Báwo ni school?
Ah, sister mi, mo really enjoy ara mi. In fact, àwọn ọ̀rẹ́ mi ṣe surprise party fún mi. And there's this guy just toaster mi ni o. Òun ló plan pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi tó fi ṣe surprise yẹn fún mi, tó fi throw party fún mi.
Mímí.
Ma.
Ṣé nǹkan tá a rán ẹ lọ sí school fún nìyẹn ni? Kó lọ máa rìnrìn òru. I will not take that.
Okay.
Ṣó mọ nǹkan tí ojú mi rí tí mo fi sanwó school? Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo kò fẹ́ kó face studies ẹ̀. And be a good girl.
Okay, ma, I'm sorry.
Má lọ máa jẹ́ kí statue ẹ lọ máa deceive ẹ o.
Okay. I'm sorry. So I want to tell you something.
Just face your book. Come out with flying colours and that's it. Mi fẹ́ gbọ́rọ̀ ọkùnrin kankan lẹ́nu ẹ̀.
No.
Ó dàbọ̀, bye.
Ah, sister mi. I still want to talk to her.
Kí ló ṣẹlẹ̀? Mo rò pé ìwà àtàntí ẹ̀ lẹ jọ ń sọ̀rọ̀.
Ẹ nà.
Kí wàá ló dé tó fi kọ̀tẹ̀?
Èmi kọ́ mo kọ̀ tàwọn ló kọ̀ tẹ̀.
You sure?
Ẹ nà.
Ṣé kò sí?
No.
You sure?
Okay. Yeah, I got the favor me.
Ṣé o rí báyìí?
Oh, Kotokpa you say it's
But what surprised me, like, it's amazing. You just made my day. Thank you so much.
It's all right. I wish we were really fun and I already know was satisfied.
Bóyá tí nǹkan mi bá wà tó ju satisfaction lọ, bóyá ká lò. Thank you so much.
It's all right.
So, ilẹ̀ ti ṣú gan, so má lọ drop me.
Mo fẹ́ pass night in bed.
Of course no. Ó yẹ kó mọ̀ pé mi ò lè sùn bí náà. Torí pé wàá drop àwọn ọ̀rẹ́ mi gan, mo ṣe rò pé òkè kí n tẹ̀lé wa kí lè fi yẹn mọ́lẹ̀.
Okay, so Ṣòfíkù bóyá ká kàn wá hotel kan ká hang around.
No, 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 no. Mi ò lè sùn ta. Wá drop mi padà sí hostel.
Wọ́n tí mo dá wọlé tí mo ń change tí mo fi pé I feel at home. It's alright, no problem.
Okay.
Alright, after you.
Okay. Thank you. Please, please.
Please,
Please. No, please don't do this. Please. Please, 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 please don't do this. Please.
Yes or yes?
Please, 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 chill, please. Hold on now, Nisuru. Ah! Somebody, please, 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 please don't do this.
Má lọ gbọ̀n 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 gbọ̀n.
Please, please.
At the end of the day, wọ́n ní
Somebody help me.
Ah, ọmọ. Hello?
Hello?
How far now? Hey.
And how far?
Babes, what about now? Kyra now. As in, maybe I see you tonight.
Ah, ìwọ náà ṣàmọye owó mi.
Má ṣe dáadáa náà máa fún ẹ ní nǹkan.
Ah, tó bá ti sọ bẹ́ẹ̀.
Mo kàn ti miss ẹ náà ni, kò sí nǹkan kan, kò sí.
Torí kò wà convenient fún mi rárá láti jáde.
Èmi mo kàn fẹ́ fi rest, mi ò fẹ́ lọ síbi kankan rárá.
O lè jáde mọ́. Ìtìlẹ̀ ti báwo. Okay, máa ọ̀rẹ́ mọ̀ kan, máa order taxi fún ẹ láti bí.
Okay.
I fit come pick yourself.
Ẹnu wàhálà.
Ìgbẹ̀yìn ní dọ́lọ́kù wàdà sàgídá dìgá ní gbé ha. Ẹ̀ẹ́dẹ̀ lọ jáwọ́, Sàgíyá ní gègé o, Sàgíyá ní gègé o. Singale, singale gbélé pawó.
Stop.
Stop báwo?
Stop.
Kí ni jẹ́ stop? Èmi tí mo ti ní ìṣe ò tiẹ̀ kí ní ìṣe yàn.
I miss you.
I miss you. Ah.
Stop.
Stop kí ni?
Oh, I don't like all this.
You don't like You don't like what?
Stop.
Àbá ṣe bẹ́ẹ̀ yẹn o. Mo ti ní ìṣe bí wèrè, mo tiẹ̀ lè dúkà wọlé. Ṣé mi yẹ? Wo wíìgì òsílẹ̀. You like wíìgì tó you are.
Oh, babe, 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 babe. Come, come, come. Let's go inside.
Inside báwo? Mi mo nílé mi.
I know.
Nǹkan tí mo lè ṣe ni pé kí n tilẹ̀kùn lẹ́yìn kó máa wọlé. Lẹ́yìn ìyẹn kò sáyè kankan. Inside yẹn. God punish inside.
Calm down.
Calm down bẹ́ẹ̀. Mo kò sí ṣe tó ṣe yà mí. Àwọn ní calm down. Calm down báwo? Kí ló ṣe ẹ́? Calm down. Ah, ṣe fún mi.
Ẹni ó bá bá wí kó ṣàtúnṣe sí. Ẹni ó bá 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 kó ṣàtúnṣe o. Ìṣọkùnrin ìṣobìnrin. Ẹ ṣàtúnṣe o. Gbélé pa ó yẹyẹ pa ó yẹ. Nàgàlẹ́ka. Sandiya gbélé pa ó. Ah, yeah. Gbélé pa ó. Yeah. Gbélé pa ó. Yeah. Ah. Gbélé pa ó. Gbélé pa ó. Gbélé pa ó. Gbélé pa ó. Iṣẹ́kíṣẹ́. Gbélé pa ó. Gbélé pa ó. Gbélé pa ó. Gbélé pa ó. Iṣẹ́kíṣẹ́ ni.
Doctor, ẹ dẹ̀ bá mi sọ̀rọ̀, kí ni kí n ṣe báyìí?
Ṣó ti rí, jẹ́ kí n sọ nǹkan tó wà important. Abortion is not an option. Ẹ má sọ̀rọ̀ nípa abortion rárá. Mo fẹ́ kó mọ nǹkan kan. Bí ọmọ ṣe jẹ́ blessing, bẹ́ẹ̀ ni abortion jẹ́ danger fún all women. Ó dẹ̀ wà important fún ẹ láti mọ̀ pé this child is a blessing to you. It's a blessing. Má lọ endanger life ẹ. My dear.
Ibi lẹ wà.
Ah, mi àtàwọn patient mi sọ̀rọ̀ ni.
Oh.
Alice, how you doing?
I'm fine.
All right.
Okay, later.
Mo lè fẹ́ kẹ́ mọ̀ wípé bí ọmọ ṣe jẹ́ blessing, abortion jẹ́ danger fún
Ẹ bá mi sọ, doctor, mo mà ti lóyún nìyẹn.
My dear, take it or leave it, you're pregnant. It's just that take good care of yourself. Do what is normal, okay?
Okay.
All right, darling. Thank you. All right, then. Go take care.
Ẹni bá bímọ kó táwọn o. Ẹ wá wo Alice. Ẹni bá bímọ kó táwọn o lọ́nà tó tọ́. Ẹ tún wo mímí. Ẹ wo owó sáyé dà o. Òbí ò lẹ́nu ọ̀rọ̀.
Tí n bá get it right, nǹkan tó ń gbìyànjú àti sọ fún mi sì ni pé ó fẹ́ keep oyún náà.
Yes. Because of my life, I don't want to abort at all.
So, o mọ̀ tẹ́lẹ̀ pé o lè abort. O dẹ̀ allow unprotected sex. O dẹ̀ insist on protection. Ìyẹn lákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, kò kí n ṣe agreement mi àti ẹni.
I know, but nǹkan tó ṣẹlẹ̀ ni pé mi ò mọ̀ pé ọ̀rọ̀ oyún máa wáyé bẹ́ẹ̀ yẹn.
Oh, I see. All the best. Náà jẹ́ kí n bèrè kí n lọ́wọ́ ẹ̀. Ṣo fi pé o fẹ́ kí mi àti ẹjọ́ lọ́mọ papọ̀?
It all depends on you.
That depends on me. Okay. Ọlọ́run á sọ ẹ́ láì tàlàáfíà. You can keep the baby. Keep the baby.
Like,
Keep our baby. It's all right.
Ọ̀rọ̀ Alice bí mo ṣe rí nìyẹn. Alice kò dédé wá sọ fún mi wípé pẹ́pẹ́sẹ́ o, òun ti lóyún. Ah, ah, nínú gbogbo ọ̀rọ̀ tó wà nílé yìí, sísá mi, kí la fẹ́ ṣe sọ̀rọ̀ yìí báyìí?
Ká dúpẹ́ fọlọ́run, ọ̀rọ̀ fáríwọ̀ ṣoré ní gbẹ́kànga ìyẹn ò gbẹ̀dì. Ẹni tó kó síbẹ̀ náà ò dá lápá. Ó ní òun ẹni tó fún un lóyún.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó fún lóyún náà ò sì deny pé òun kọ́ lòun fún lóyún. Tí wàá tọ́pẹ́ àwọn míì báyìí, ẹ̀ṣẹ̀ báyìí, wọ́n máa fi ṣòro lóyún dé. Ṣèbí ẹnu ká pé àwọn bàbá àgbà, ká pa àwọn bàbá mẹ́tò, ká mọ́jọ́ ìyàwó, ká lọ gbọ́mọ kí bàbá. Ó ti tán, àbí Alice? Ó ń dáàrẹ yáṣà jẹ̀bi.
Alice, Alice, Alice.
Ìlànà kọ́ mọ́ kà.
Ṣó fi pé nǹkan tó ṣe yìí, ṣó fi pé ó dáa kéèyàn máa jump gun? Ṣe bó ní létò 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 ní gbogbo nǹkan.
Lẹ́sẹẹsẹ ni ìgbésẹ̀ kan sí kejì kejì sí kẹta.
Ṣé kí n ṣe pé ìwà àtọmọkùnrin náà ẹ kọ́kọ́ wá mọ̀ wá ná, àti mọ̀ ẹ fẹ́ra yín níṣu lọ́kà kó tó wá di pé ẹ foyún ẹ toyún bọ ọ̀rọ̀ yín, o kò dédé mu látẹ̀yìn, o mú sọ wá síwájú, kó dáa.
Tí ò kì í ṣe ẹlẹ́ṣẹ̀, tí ò jẹ́ Mr. Boxer ló gbé wálé. Àwọn míì tó bá ti dọ̀rọ̀ olóyún dé báyìí, ìgbàgbà ìgbù ìgbàgbà ìgbù ni. Adẹ̀dúpẹ́ tí wọ́n ò rí bẹ́ẹ̀. Ìgbà wo la máa lọ gbé Ìyábọ̀ kí bàbá? Kò jù bá ń lọ.
Kí ni?
Hello?
Ẹ ti wọ́n tún dé.
Hello?
Ta ni?
Ẹ́ kí ló ṣẹlẹ̀?
Kí ni? Ta ni?
Okay.
Ẹ kí ló ṣẹlẹ̀, kí ló dé?
Mo ń bọ̀ bẹ́ẹ̀ sìn, mo ń bọ̀, mo ń bọ̀.
Níbo? Bo?
Mímísọ́lá ni.
Ẹ kí ló ṣe?
Ó sọ pé faint ní school.
Yá!
Ẹ mọ́mi ẹ ẹ jókòó, ẹ jókòó.
Kí ni? Ibo?
Wọ́n ló dákú ní school.
Ẹ kí ló ṣe?
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí èmi lọ ná kí n mọ nǹkan tó ṣe.
Tí ò ṣe pẹ́jẹ̀ tán lára ẹ̀.
Ẹ má worry, máa rí iná.
Mo ń bọ̀.
Alice, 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 jọ pè mí o. Tó o bá pè mí o, fún wàhálà ni o. Èmi náà máa máa bọ̀ ní o.
Mo tún lọ mọ́ dákú àbí báwo wá leléyìí? Irú wàhálà wo wá làwọn ọmọ yìí ń kó wa yìí?
Kí ló lè ṣọmọ yìí náà? Ṣé kí ló lè ṣe náà?
Mímísọ́lá, dókítà sọ wípé o lóyún. Ìwọ lóyún. Ládùúrú gbogbo ọ̀rọ̀ tí mo bẹ́ẹ̀ sọ nígbà tó ń lọ sí school. Mímísọ́lá, mo máa bẹ́ ẹ sọ́tò. Kó lọ sí school, kó kọjú mọ́ ìwé ẹ̀. Gbogbo owó tí mo kó jọ tí mo fi rán ẹ kó lọ sí school, kó lọ kọjú mọ́ ìwé ẹ̀.
Gbé padà wálé fún wa. Mímísọ́lá, kò bá má jẹ́wọ́. Kò bá má jẹ́wọ́ rárá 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 rárá. Mímísọ́lá, ó dójú tì rẹ̀. Ó dójú tì mí. Mímísọ́lá, ó tún dójú tì mọ́mí. Ó dójú tì gbogbo ẹbí pátápátá. A ní kí wọ́n lọ sí school. Kó lọ kàwé, kó di graduate. Bíbí ò bá tiẹ̀ lọ. Káwọn ló lè di graduate ní family wa. Oyún ló lọ gbé wálé fún wa, Mímísọ́lá. Mímísọ́lá! Ó lè sọ̀rọ̀. Ó lè dáhùn. Ah!
Sorry. I'm sorry. I trust me. Mi ò mọ̀ mọ̀.
Ìwọ ò mọ̀ mọ̀. Àbí? Ìwọ ò mọ̀ mọ̀. Oh, oyún ti di nǹkan tó ń rìn káàkiri ní street tó kò gbé. Àbí oyún jẹ́ nǹkan tí o rà torí tó pàtẹ lórí gbá bí àkàrà tó wá jẹ́ tó wá doyún. Mímísọ́lá. Mímísọ́lá, kò bá má jẹ́wọ́. Mímísọ́lá, kò bá má jẹ́wọ́ rárá ládùúgbò gbogbo nǹkan tí mo ṣe fún ẹ. Ládùúgbò gbogbo nǹkan tá a ṣe fún ẹ. Ah. Mímísọ́lá, ta ló fún ẹ lóyún? Big mummy. Mímísọ́lá lóyún. Mímísọ́lá ti lóyún. Nǹkan tó ṣe faint ní school nìyẹn.
Mímísọ́lá lóyún?
Bẹ́ẹ̀ni.
Ah ah. Mímísọ́lá jáwo. Àti ẹ̀gbọ́n ọ̀wọ́. Àti ẹ̀gbọ́n ọ̀wọ́ ẹ̀gbọ́n agbọ́ ọ̀wọ́ àgbà. A lè dúpẹ́ ìwọ́rẹ́ èèyàn gbà. Ìjà wo la bí Mímísọ́lá náà? Olórí burúkú èèyàn wo ló fọ́mọ lóyún fún mi? Àṣì èrè má ṣàǹfààní wo ló kì í mọ́lẹ̀ tó bá sùn tó fún lóyún?
Mọ́mì, ó ní wọ́n rape òun ni o.
Wọ́n rape?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n rape ẹ̀. Onítọ̀hún ò ní ṣoríire. Tó bá kú re kò ní sùn re. Kò ní kú síbi táṣọ ẹ̀ wà. Àwọn tó ní ò ní jèrè ẹ̀. Wọ́n rape ẹ̀. Ẹ́ yé.
Ẹni bá bímọ kó táwọn o.
Roland, gbójú sókè kó sọ̀rọ̀. Kò sọ fún mi wípé ìwọ kọ́ ló ní oyún tó wà nínú Mímísọ́lá yìí. Ó fún àbúrò mi lóyún ní kọ̀kọ̀. Ó fipá bá lò pọ̀ tó fi dóyún. Ah. Lọ sí fún ẹ.
And Roland, o máa ní ìdá tí tan ìmọ́lẹ̀ sí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Ṣé lóòótọ́ ni pé ìwọ ló fipá bá ọmọ yìí lò pọ̀ tó tún fún lóyún?
Roland, Roland àbí kí náà ń pè é? Ìwọ ló bá Mímísọ́lá sùn tó fún lóyún. Ìwọ yìí kan náà ló fẹ́ gbọ́n ẹ lóyún.
Roland sọ fún mi. Ìgbà wo ló pè mí tí mi ò dẹ́ lóhùn? Ó pè mí nínú yàrá. Mo máa jẹ́ ẹ. Ó lè jorí tí ètò jókòó sí iná. Màmá ń dẹ́ lóhùn. Jẹ́nu kitchen. I give you everything. Kí ló tún fẹ́? Kí ló fẹ́ tí mi ò ṣe fún ẹ?
Iṣẹ́ èṣù. Jọ.
Tó fi jẹ́ ọdún àbúrò tèmi ló lọ ṣe sí.
Iṣẹ́ èṣù ni.
Iṣẹ́ èṣù àbí wọ́n gangan lè ṣù. Ó wo àbúrò ṣùṣùṣùṣù, ó fún lóyún. Ó kí ẹ̀gbọ́n mọ́lẹ̀, ó fún lóyún. Ọmọ ìyá méjì.
Iṣẹ́ èṣù. Ẹ wò, ṣe mi ò mọ̀ pé family làwọn méjèèjì débi tó máa jẹ́ pé ọmọ ìyá ni wọ́n. Ẹ wò, ṣé tẹ́rí, mo mọ̀ pé mo ti guilty o. Tẹ́ bá ní pé kẹ́ press charges against me fún rape, máa jẹ̀bi. Látàyé dọ̀run ni màá ti jẹ̀bi. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ kan ni mo kàn fẹ́ bẹ̀ yín. Ẹ kàn wò ó pé tẹ́ bá rán mi lọ sẹ́wọ̀n báyìí, kò sí ohun tó máa wà láyé ṣe bàbá àwọn ọmọ yìí. Ẹ kàn jọ, ẹ kàn ṣàánú mi ni. Nǹkan tẹ́ bá fìpá lè ṣe jẹ́ kí wọ́n jọ mọ́ bẹ́ẹ̀.
Bẹ̀bí jẹ́ òjẹ̀bí. Òkú ẹbí rúdurùdu.
Mi ò mọ̀ pé
Ọmọ ìyá méjì.
Mi ò mọ̀.
Ẹ wò ó, mọ́mí, ẹ wò, ẹ má bínú. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ náà ti ṣẹlẹ̀ báyìí, àbí way forward la máa wá. Ṣẹ̀rí, èmi ò sí ìdí ìbàjẹ́ o, mi ò ń ṣọ̀rẹ́ wèrè, mi ò ń ṣọ̀rẹ́ olórí burúkú. Torí Ọlọ́run gan mọ̀ pé tó bá jẹ́ pé fámìlì mi ló ṣe sí, àti mú ẹ síta, àti pa ẹ́ dànù. Èmi ò ṣeré.
Wá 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 o, kò níbi ṣe sí o. Ìwọ wá sọ pé wò ń ṣọ̀rẹ́ òṣì. Ẹni tó ń bó lè rí olè lòun náà.
Má.
Ìwà kan náà ló wà nù yín. Ẹ̀yin ìka èèyàn abatẹni ẹlẹ́ni jẹ́ yìí.
Bọ̀ mọ́mí, ẹ ní bínú náà ní pé nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Òun náà dẹ̀ ní ó kú ti bẹ̀bẹ̀ náà ló tó. Jóná sí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ ìbá yé mi dáadáa. Roland, ìwọ fún ẹ̀gbọ́n àtàbúrò lóyún sí àsìkò kan náà, sí táìmù kan náà. Àbí?
Sórí ọ̀rọ̀ yẹn ò tẹ̀lé mi náà. Fine. Ẹ̀gbọ́n na my chikala, wey be say anytime, anytime, I dey always sort am well. But ṣé tàbúrò yẹn kàn wá bẹ́yẹn náà ni, no be say na ṣàmọ̀ na, no be say bóyá one thing one thing. Ọjọ́ yẹn àtijọ́ wà ní cloud nine, akọ̀rọ̀ ṣeré, gbogbo ẹ̀kọ́ ṣàkàn já mọ́ra wọn, akàn ṣàkàn ju súpì fún súpì ni súpì dẹ́ lọ á súpì mọ́ bẹ́ẹ̀. Ṣé you get? So no be like as people dey talk am say bóyá ó rape àbúrò ni, bóyá ó fẹ́ gbà tàbúrò lóyún lẹ́ẹ̀kan náà ni, no be like that. Get as this thing be.
Bí ọ̀rẹ́ jọ sọ̀rọ̀ ló ń sọ lẹ́nu yìí ni cloud nine àbí ten, ṣé ten ló wà ní, ṣé yẹn ló jẹ́ kó rape ẹ̀? Ẹ̀ṣẹ̀ ní kì í ṣe nǹkan tó dáa. Bíbélì tèmi kan sọ fún mi wípé ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jìyà. Tó bá dẹ̀ ṣe léyìí, ìjọba máa fi ẹ̀ jẹ, ó ò lè lọ scot free.
No, ká tiẹ̀ gbà wípé ẹ̀gbọ́n ọmọ yẹn, ìwọ àti ẹjọ́ wà lórí ọwọ́, fine. Bẹ́ẹ̀ kí ló dé tó ṣe fi agídí tó fi rape àbúrò?
Rape? Rape?
Wo bí báyìí, ẹni tó bá ti jẹ́wọ́ àbùkù àbí ìwà tó tí ò dáa rárá, èmi máa ń yọ ọ̀sẹ̀ ni. Mo dẹ̀ máa ń sọ pé tó bá kú ọ̀ láti máa wà níbi tó ti máa wà burúkú, kí Ọlọ́run kó mú mi sọ́dọ̀. Yes. Yes, o gbọ́ nǹkan tí mo sọ.
Ìwọ náà máa kó sọ̀rọ̀. Lẹ́nu ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Lẹ́nu ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ha! Níwọ.
Kí ni?
Wọ́n tó bá kú ọ̀la kó wa nìkan tí ò dáa.
Ẹ̀hẹ́, kọ́lọ́n gba ẹ̀mí mi. Mi ì ẹ́fà sí níbi nǹkan tí ò kó gba ẹ̀mí mi.
Ọlọ́run.
Ah! Ẹ̀.
Wẹ́ àwa bá nìyẹn. Ok, sórí tẹ̀ ń tó lé larí. Tèmídélé nìyẹn. Tí ẹ náà ń bọ̀ lọ́la o.
Bí ti báwo nìyẹn?
Wọ́n tí mo mọ̀.
Bí ti báwo?
Sórí kinní kan lélẹ́yìí o. Òjò ń pa iyọ̀ mi báyìí sìn. Orí ẹ̀ ń yọ̀.
Ìwọ náà má bàbá pé tó bá yá tó jò bá rọ̀ tán, òun ń bọ̀ wá rán o.
Bẹ́ẹ̀ni.
Tó bá mẹ́ẹ̀tì orí ẹ pátápátá.
Ọkùnrin mẹ́tì orí tèmi.
So torí pé mi ní challenges nísìn, wọ́n ní ẹ kìíní kan kankan, wọ́n wá fi ń ṣe ẹ̀yẹ, oní tó bá kú ọ̀la kí wọ́n wá bí wọ́n bá ti wà burúkú.
Yes.
Lẹ́nu tiẹ̀.
Bẹ́ẹ̀ni, kọ́lọ́hún mú mi sọ́dọ̀.
Mo bá ẹ dé.
Ó bá mi dé.
Ọ̀rẹ́ wa, kí lè fẹ́ ṣe fún mi láti ràn lọ́wọ́?
Wá, èmi Ọlọ́run tèmi fẹ́ fi ràn ẹ́ lọ́wọ́ o. Ó máa face music ẹ̀ ni o. Ìjọba máa ṣèdájọ́ tó tọ́ fún ẹ, èmi ò mọ̀ ń pa ẹ̀, mo ò lè support nǹkan tó ṣe.
Bẹ́ẹ̀ni, ó gbúdọ̀ jìyà ẹ̀. Ìwọ ló dá lọ síbẹ̀, ìwọ ló dá rape ọmọ. Ọmọ sọ fún ẹ pé òun ò gbà. Ìwọ ń sọ pé o ṣe under the influence of alcohol.
Kò kí n ṣe ẹ̀.
Dá jìyà ẹ̀, ọ̀rẹ́.
So evidence against me ni.
Kí ló ń sọ?
Mo ní mo ti yó, ọmọ ẹ náà ti yó.
Ìwọ ti yó.
You see, consensual kíní ni kíní yọ. Yes.
Consensual wo ló wà nínú rape?
Àjọ kò ṣe pé rape directly báyẹn.
Ṣó gbà fún ẹni?
Àjọ àì ni.
Ẹjọ́ high. Under the influence of alcohol ló ṣe ṣe nǹkan tó ṣe, àbí?
Àtijọ́ ṣe nǹkan tá a ṣe.
Wàá rojú ẹ̀ ní court. Ó ti dandan.
As my friend tó yẹ kó dúró tì mí kí n má ṣẹ̀wọ̀n, òun dúró tì mí báyìí pé kí n ṣẹ̀wọ̀n àbí?
Bọ̀bọ̀. Bọ̀bọ̀.
Wàá kó tiẹ̀.
Wàá kó ní tiẹ̀ wájú náà.
Wàá kó ní tiẹ̀.
Wàá kó ní tiẹ̀ wájú.
Wàá gbọ́ ọ, jẹ́ ìran ẹ létí o.
Torí mi kí ni?
Ìwọ tó ń claim saint lénìí.
Ẹ
Ìwọ ẹni bí lánàá tó gbé kí n lọ kọ́ hostel sẹ́gbẹ̀ẹ́ school bì kan pé ẹ kí n gba àwọn obìnrin nìkan bẹ̀, kí n máa mú wọn kọ̀ọ̀kan, ká máa pa wọ́n bí ẹ̀dìyẹ, kí n máa fún wọn lẹ́yọ kan, kí n mọ méjì, kí n fún lẹ́yọ kan.
ok ok
Ló wá ní pé wọ́n ní síbi ìwà burúkú mọ́sìn.
ok. Bọ̀bọ̀, ìgbà ìmọ̀ ni. Tó bá jẹ́ pé mi mọ̀ pé irú èèyàn báyìí ló jẹ́ ni, tí mo mọ̀ pé rapist ni ẹni, mi ò ní fún ẹ nírú advice yẹn.
I see.
Yes, mi ní fún ẹ nírú advice yẹn.
Lákàáyé rẹ̀ ọ̀sìn mọ̀nà lómi nífẹ̀ẹ́ jẹ̀wẹ̀ ogun ni gé jẹ pé o ò ṣe ẹ̀gbọ́n àtàbúrò rí, gé jẹ pé o ò fẹ́ yín bọ́ pátá ní ọmọlọ́mọ rí.
Ẹ bọ̀bọ̀, mi ì lè gé jẹ. Bọ̀bọ̀, mi ì lè gé jẹ. Mi ì lè gé jẹ.
Ìyan yìí mo rò nǹkan kan bí a kì í sàpàdà sàmẹ́ríkà.
Sá lọ. Wo tó bá sá lọ wà láì máa mú pàṣẹ lẹ̀.
Ibo ló máa sá lọ? Wàá wá sá lọ tí màá mẹ́tẹ̀ẹ̀ta papọ̀. Àwọn méjèèjì máa bímọ, máa gbọ́ mọ́ wá fèmí. Èmi máa gbọ́n responsibility ẹ. O ò lè sá lọ. Bóyá o mọ̀ ń sìn tracker ti wà lára ẹ. Kò lọ sí Afghanistan, máa wá ẹ̀ kàn. Ibo ló fẹ́ lọ? O ò lọ anywhere. Máa gbọ́ wèrè, ó fẹ́ sá lọ. Ẹ ó sọmọ pọ́nmọ méjì mo ti bí, máa tọ́ tiẹ̀ mọ́ tèmi.
Èmi gẹ́gẹ́ ọkàn tí mo ti bí yẹn, ó pọ̀ ńlẹ̀ fún mi, ò lè wá gbọ́ ọmọ kan mọ́ra.
Ẹ ṣọ́ra fọ́rẹ̀ẹ́ o, Ọlọ́run pẹ̀lú mi.
Ọlọ́run ò ní jẹ́. Ọlọ́run á wà pẹ̀lú ẹ. Bọ̀bọ̀, ibo ló ń lọ? Ajọ́ ń lọ ni.
Sister mi, kí la fẹ́ ṣe sọ̀rọ̀ tó wà lẹ́yìn? Àbí ẹ kò máa wò yín ní kó bá mi dá sọ̀rọ̀ yìí? Mímì ò lóyún, Alice òun náà lóyún, ọmọ ìyá ọmọ bàbá kan náà, wọ́n lóyún fún ọkùnrin kan ṣoṣo. Sister mi.
Àbúrò mi, tẹ́tí kò gbọ́ mi dáadáa. Ọmọ yín ò ṣàgbàfọ̀, òun kaṣọ wálé, ẹrú jù lé ẹ mú. Nígbà tí Alice tó ń gbé wá lódindi lódindi, tí ìwọ náà ń gbà gbàǹgbà gbàǹgbà, níbo ló fojú sí ń gbà yẹn? Iṣẹ́ wo gangan l'Alice ń ṣe tó ń délé mi tó ń sọ̀kalẹ̀ sọ́dọ̀ ẹ̀, tó ń dé lọ́la tó ń sọ̀kalẹ̀ sọ́dọ̀ ẹ̀, tó wọ́n fi ọjọ́ kan pè jókòó kó béèrè lọ́wọ́ ẹ̀ pé owó tó ń gbé wálé yìí níbo ló ti rí? Alice wá di gbélé pawó àbí? Ìwọ jẹ́ gẹ́gẹ́ bíi mánéjà. Owó tí Alice ń kó wálé, òun lẹ fi ń rán mímì ní school. Àwọn àgbà ti pariwo, wọ́n nílé tá a bá fi tọmọ, èrè ló máa wọ̀. Ṣọdájọ́ yín lójú ǹsìn àti Alice àti Mímísọ́lá inú odò kan báyìí làwọn méjèèjì dọ̀rùn lásì kó wá tán.
Sister mi.
Àbúrò mi.
Lóòótọ́, Alice ń kówó wálé. Lóòótọ́ ni mi bí pé bó ló ti ń rówó. Torí làákàyè tèmi ò ṣí sí gbogbo nǹkan tẹ́ ń sọ̀rọ̀ gbélé pawó gbélé pawó. Èmi wò pé kì í ṣáà ń ṣọmọdé.
Làákàyè ò lè ṣí sí i. Ọ̀gá burúdi ṣe ń jì. Mánéjà àwọn gbélé pawó. Nígbà tó ń jẹja tútù, tó ń jẹ tọ́kì, báwo ni làákàyè ṣe máa ṣí sí i?
Ti wá tán báyìí.
Ó dáa. Sister mi,
Àbúrò mi,
ohun tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀.
Ó ti ṣẹlẹ̀.
Kí ni ká wá ṣe? Ṣé Mímì ní kíní kò lọ ṣe oyún? Àbá Alice. Ó dáa. Ṣé mo wá fẹ́ kó àwọn méjèèjì pé kó lọ fẹ́ ọkùnrin kan náà ni ọjọ́ máa ṣe lọ́kọ-láya ń bẹ̀? Ṣé tí ìyáálé tí ìyàwó lọ́ fẹ́ máa ṣe ń bẹ̀ ni? Àbí kíni?
Àbúrò mi,
Máa.
Ilé ayé ló bá mi. Bí ìyá wa ṣe dàgbàdàgbà tó, mi ò gbọ́ nínú ìtàn rí dípòdípò tí máa rí pé ṣẹ́yún fún yàn. Èmi náà, mi ò ṣẹ́yún fún yàn rí. Ṣé o wá rí kankan nínú àwọn méjèèjì? Àti Alice ni, àti Mímísọ́lá ni, kò sí èyí tó máa ṣẹ́yún náà. Ọlọ́run ò ní jẹ́ ń lóko èèyàn lọ́rùn. Mi ní fọwọ́ ara mi gbọ́mọ sí torí ọmọ ẹ̀, ọmọ mi ni. Báwo lẹ ṣe á? Kí ni solution sọ̀rọ̀ tó wà ní?
Gbanzere gbanzoro, gbanzere gbanzoro, gbanzere gbanzoro, oh oh. Ẹ wá wo Alice gbanzere gbanzoro, gbanzere gbanzoro, oh, gbanzere gbanzoro, yeye. Ah, ẹ tún wo Mímí. Gbanzere gbanzoro, gbanzere gbanzoro, gbanzere gbanzoro, oh oh.
Mímì. Mímì. Mímísọ́lá. Mímísọ́lá, ṣàánú mi, ṣílẹ̀kùn yìí. Mímísọ́lá, ṣàánú mi. Ìwé ìfojú sunkún ọmọ, ṣàánú mi, kó bá mi ṣílẹ̀kùn nítorí Ọlọ́run. Wo, má bínú. Mo fẹ́ fẹ́ ni. Kò sí nǹkan tí mo bá ṣe fún ẹbí mi, ṣàánú mi. Ṣàánú mi. Ẹ̀yin ọmọ yẹn máa pa mí. Ẹ̀yin ọmọ yẹn máa pa mí, mi ṣàánú mi torí Ọlọ́run. Mímì! Mímì! Hey! Mímì! Mímì, ṣàánú mi. Ṣàánú mi! Àbí tábò jẹ. Ṣàánú mi, mo sílẹ̀kùn ìfún mi. Ìwọ ọmọ ìṣàánú. Ṣàánú mi. Ọ̀dà mo ti fẹ́ ilẹ̀ yìí méjèèjì àbí bá. Ọ̀dà mo gbà ìyá ìyá ni mí, ìyá ọ̀ṣì ni mí. Mo ti gbẹ mi mo fà á. Àní sílẹ̀kùn jọ, ṣàánú mi torí ọ̀dà o. Mímì, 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 ó yá mi pariwo mọ́ mi. Mímì. Alice. Alice, má fọwọ́ kàn mí. Alice. Alice.
Ma.
Alice.
Ma.
Wọ́n yẹ wá dojú tì mí. Alice, ò fi mí ṣe sí. Má fọwọ́ kàn mí. Alice. Àti wọ́. Àti Mímì. Ọkùnrin kan náà ló fún yín lóyún. Ní sùúrù o, má ìsunkún o. Má ìké o. Má ìké o. Má ìké o. Àkókò ẹkún ẹ ò tí ì yá o. Iṣẹ́ wo ló ń ṣe? Alice! Alice! Olóṣó ló ń ṣe. Ò ń gbélé pawó. Ò ń gbélé pawó. Alice, ò ń gbélé pawó.
Ó ti ṣàṣìwò. Ọmọ yìí ti pa mí, ọmọ yìí ti pa mí, ọmọ yìí ti jọjú tì mí. Mo bá ti ṣọmọ bí o. Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, mo ti ṣọmọ bí, ẹ gbà mí o. Ah, Alice! Aláì mo ṣọmọ bí. Ọlọ́mọ ẹgbẹ́ mo ti ṣọmọ bí. Ah! Hey! Mo ti jẹ́wọ́. Mo sì jẹ́. Mo sì jẹ́ o láyé mi mo ṣọwọ́ náà. Owó ọkùnrin mò ń ná. Owó iṣẹ́ aṣẹ́wó mò ń ná. Owó gbélé pawó mò ń ná. Ó fi mi ṣe sí. Kódà, kódà, kódà mo jìyà, kódà, kódà. Ah!
Wọ́n ní kó ní kálukú lọ ṣọ́ra. Ẹ̀já fura, fura lógún à. Ẹ̀wọ̀n wọn tí ó ṣàgbàfọ̀ tó ń kaṣọ wálé. Ṣé kò wá tó fura fura? Àmọ́ kò ṣàgbàfọ̀ ó ń kaṣọ wálé. Bóyá sókè gèlè gèlè. Ẹ̀já fura. Kanse, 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 nase iya kuwa kuwa. Hey. Gansere o, gansoro. Come on. Gansere, gansoro, gansere, gansoro, gansere, gansoro, oh oh. Ẹ wá wo Alice, gansere, gansoro, gansere, gansoro, oh, gansere, gansoro, yeye. Ah, ẹ tún wo mímí. Gansere, gansoro, gansere, gansoro, gansere, gansoro, oh oh. Ẹ wá wo Alice, gansere, gansoro, gansere, gansoro, gansere, gansoro, oh yeah. Ẹ tún wo mímí. Iya lele misaruwa na miya rere o. Iya lele misaruwa na ruwa lele. Alice kí ló dé? Mímì kí ló dé? Zàyí kàtú iná sí yàrá lele. Tansere miya nasarea. Taleko taleko ka. Ẹ wá wo Alice o. Mímì yo. Sekaleka mi katuwale. Mandala. Ẹ̀sùn wo mímì. The little problem you're facing today is gonna be story tomorrow. Tó fi ń lo excuse and those excuses are baseless. Àní kò ní meaning. Ká má ronú ronú kó má di ìwòrò sí.